Káwùwà ìbàjẹ́ kábàáyé jẹ́, ẹ̀jẹ̀ arúgbó kò má gbọ́dọ̀ ṣàn o, ẹkún arúgbó kò má gbọ́dọ̀ ṣàn o, ìyá wa ò ṣe bí. Ọmọ ènìyàn ní ẹja bẹ̀rù nílé ayé.
Ìbò sára àdúgbò mú sí wọnú. Ogun ti dé lu à. Ogun wọnú, ogun wọnú à.
Ẹ̀yin náà, iná ni yóò dé, ẹ̀jẹ̀ ni yóò gùn kárùkù mọ́ta kárùkù mọ́tì mi ọmọkùnrin olúwa mi ẹ̀rọ.
Mélòó lẹ pánu wọn?
Olúwa mi, ìwọ̀nba tọwọ́ sí tẹ̀rẹ̀.
Ẹ̀yin ìlú yìí, ẹ tí ì dá nǹkan kan mọ̀. Ẹ̀yin lẹ́nà ń pè mí. Ẹ ránṣẹ́ pé kí rètí dájẹ́jẹ́ sọ́run ẹrù. Fúnra yín lẹ ránṣẹ́ pé lúbúlúbú ti bẹ lójú ọlọ́ ọ̀rọ̀ ti wá dọ̀rọ̀ ogun, ó ti di ti ogun jákàdì. N ó fi yé yín lẹ̀ pé àdó mi nìkan lọ́lọ́run tí egbò ògùn dé jìgbòjìgbò ogun, èmi nìkan ni mo mọ̀ tán pátẹ́rẹ́ ti bẹ lọ́rùn gbẹ̀dú. Ara mi kìí ogun.
Lóògùn ọbẹ̀.
Wọ́n pa yín ẹ̀ ní kù kan. Ọ̀ya ìjọba yìí. Ọ̀ya báyìí gbogbo ẹ̀ bá jẹ́ ẹ̀ bá jẹ́ máa bá.
Ọ̀ngbẹ́ sálù mi ń sálù ọ́ lomi àgbàdá ń sálù ra wọn ń gbẹ̀rẹ̀ dídí. Àwọn kẹrẹ àwọn àgbẹ̀ ní àwọn dàgbà àwọn àgbẹ̀ ní àwọn lọ́mọdé àwọn lágbà.
Akínrógun, káàbọ̀, òkú rìn. Kábíyèsí ní ká kí o ká ṣe ọ́ pẹ̀lẹ́ pé òkú ogun àjàyè.
Láfikún, kábíyèsí ní ká kí ọba kan náà pé ó kú iṣẹ́ ìlú. Wọ́n wà ní ká rán ẹ létí pé ṣó o gbàgbé ẹ̀jẹ́?
Ẹ̀jẹ̀? Ẹ̀jẹ̀ bó o?
Ẹ̀jẹ̀ pé tó o bá ti lo ojú ogun tó o bá dé, àwọn ẹrú tó o bá kó wá látojú ogun á fi wọ́n ṣètùtù ìlú kí ìlú bá lè tùbà kó lè túṣẹ́.
Ṣé èèyàn ò ní? Ọ̀dà, ẹ kú ilé o. Ṣe dáadáa lèmi náà bá yín.
Dáadáa ló bá lé.
Inú mi dùn. Àsánsẹ́ pé wọn ò mọ bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà mi, wọ́n mọ̀ pé Akínrógun ó ti gbógun lọ. Àdúpẹ́ fáwọn onílẹ̀.
Elédùà ṣeun.
Èyí ò bá wọn. Ní ti tẹran ẹbọ tá a mọ́ mú wá. Lóòótọ́ ni mo pa lọ́jà lọ́jà tí mo pa níkẹrẹ níkẹrẹ, mo pa àyàn tó pọ̀, mo kẹrú bẹ́ẹ̀ mo sì kẹrù. Ogun èyí tí mo wá lọ lọ́tẹ̀ yìí, ẹrú méjì péré lọ́wọ́ mi tẹ̀. Gbogbo wọn yòókù iná ti dilẹ̀ lẹ́yìn aṣoṣo jẹ́, wọ́n kó sẹ́nu ìbọn, wọ́n sì ń gbọ́nà ọ̀run alákejì lọ. Arúgbó kan àtọmọ tuntun jòjòló kan, àwọn méjèèjì tẹ̀ sí ń wò yìí, ẹni ńlá ni án, àmọ́ kọ́rọ̀ ó lè bá a dùn kó sì lè bá a yá. Ìgbín olùwàrí bá mú arúgbó wá. Ẹ rí ọ̀rọ̀ ogun tó tó fún un. Ogun tẹ̀ ń wò yìí ọ̀dà bíi yàn.
Bẹ́ẹ̀ ni.
Kò rí bí ẹ̀kọ́, ọ yàtọ̀ sí ká sùn tóbi ẹni ká máa rún hè lẹ́ẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìyẹn ló jẹ́ káwa ọmọ akọ sára sí ẹ pé ọkùnrin ni ọ́.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ rọra.
Ẹ ṣé wo.
Kárí.
Ẹ̀yin olóyè.
Ẹ kú kàlẹ̀ o. Lóògùn ọ̀fẹ́ o.
Ìyá tọ́wọ́ tẹ̀ lójú ogun lẹ̀ ń wò ó. Sẹ́yìn náà rí wípé arúgbó eléyìí ti kọjá kó owó ìta lè gbẹ́jọ́ oògùn. Ọmọ èké òun bẹnu létí mo ní wọ́n mọ tọ́ mi sí lẹ́nu kí eegun rẹ̀ ó lè bá a lé. Ṣe rí báyìí?
A ti rí. Ẹ̀yin ẹ wò lógun ọ̀fẹ́. Kárí báwí ó sàn ju àìrí báwí lọ. Àwọn eléyìí náà tó ní ẹ̀jẹ̀ ní òòṣà ń jẹ.
Ọwá ní òṣòwò ètùtù. Eléyìí gan ohun ètùtù ni.
Bàbá olóyè, kí ni mú yín rí? Ẹ ẹ ṣe é fabẹ́rẹ́ gúnra yín náwó kẹ́ ẹ tó fi gún ẹmọ ẹyẹ kẹ́ ẹ lè mọ̀ pé bí ṣe ń sọmọ èèyàn náà ní sọmọ ẹranko. Ikú lẹ́mọ̀ wíhun. Ń bọ̀ jẹ́ pé ẹ mọ̀ nǹkan kan, àwa táwa fojú winá ogun la mọrú tí làṣà ṣe láàrin èèyàn. Ká wá mú adúrú ìyá ká dá lágbàálẹ̀ ká sọ dẹrẹ ẹbọ. Àtọmọ tuntun tí èlẹ́jẹ̀ lọ́rùn. Ẹ sọ fún kábíyèsí Wípé lọ́tẹ̀ yìí kò sí tọjọ́ tìírò ti yẹ lójú èkú. Ẹ gbọ́, ọ̀sẹ̀ rẹ̀ ẹbọ níta wáyé.
Káwa lọ sọ fún kábíyèsí.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Káwa lọ sọ fún kábíyèsí. Lẹ́nu ẹ̀.
Ẹ̀dá ayé tẹ̀ jẹ́jẹ́ o.
Wọ́n ṣépè fún yín ní.
Kẹ má fààyè ṣe bí.
Ṣé lójú náà lè wùrọ̀ hurun? Ó ṣe ilé adìẹ dẹ̀tùnú. Ṣé bá parò bá dẹ́rú ẹ̀ wò lóko sọ́dẹ òní lọ́ta? Kémi ó mú orí àwọn ẹni ẹni ẹlẹ́ni kí n dá sógun. Ẹ ṣe fọmọ tí yín lẹ̀wọ̀n bẹ́rí ẹ̀ sógun. Igbó lẹ́kùú sí odò ni ó gbé yín lókè pẹ̀lẹ́ sùn. Ìgbín dáyà padà, dáyà padà, dáyà padà, dáyà padà, dáyà padà. Ẹ tiẹ̀ dúró. Irú kí làwọn aráàlú ń fi mí pè náà? Ẹ dúró sẹ́dẹ̀. Ẹ jí ẹ̀yin ọmọ táwọn fojú winá lójú ogun ni. Níbi tí náà ogun ti fẹjú tó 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 táwọn akọni pẹ́pẹ́pẹ́ sì júbe oorun tó jẹ́ pé mi nìkan lèmi gbórí dé pẹ̀kun ọ̀tẹ̀. Mẹ́bẹ́ mi mo ti fún yín lára tẹ́lẹ̀, ọ̀dà kò sẹ́ran mọ́.
Ẹ̀yin olóyè, bí n bá gbọ́ ní yéké, ẹni Akérògùn ó fà kékọ́rí, ó kọ̀ jálẹ̀, ó lóun ò lè fún wa lẹ́rú kankan ká fi ṣe tutù lù.
Kábíyèsí, ọ sọ débi pé a ti fòjé bolóòṣà lọ́wọ́, ó kún bàbá ẹni tí ó bọ ọwọ́ àlóhun tiẹ̀ tí wàá jáwé kílẹ̀ ẹ̀ fòun ṣe.
Ẹ dákun ẹ̀yin olóyè, mo fẹ́ bi ní ìbéèrè kan. Nínú Akérògùn àtèmi, ta ni aláṣẹ ìlú yìí?
Kábíyèsí, ojú tẹ́ fi wo ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ o. Kò sí lọ́wọ́ ẹni tó jàmàlà tí ò sọ́wọ́, ẹni tó fi ẹ̀gún ṣíṣe nẹ́mọ̀ òun ló jẹ̀bi. Kẹ́ yá tètè fi orí adé bá Akínrógun wí kó lè mọrú èèyàn tí ẹ jẹ́ láàrin ìlú.
Ọ̀rọ̀ ilé Akínrógun yóò lè fi eru kalẹ̀ kan fi ṣe tutù, àbí? Ṣebí kọ́ bá lọ, kọ́ bá dé, kọ́ bá fẹ̀tọ́ rẹ̀ kalẹ̀, ṣé bó ní wọn aráàlú náà ṣe é kò, àbí mo purọ́ ni? Ẹ kí àná gbẹ́sẹ̀ lé kọ́ mọ bó ṣe é rí.
Eléyìí ò sọ̀rọ̀ tó wù mí. Bẹ́ẹ̀ni àtàkìrógun bá fojú kan wa tá a fojú ríjú kò jẹ́ wí bẹ́ẹ̀. Akínrógun, àwọn olóyè sọ̀rọ̀ kan fún mi, mo sì ti gbẹ̀rí rẹ jẹ́, mo ní kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni rẹ bá a bá jọ fojú rinjú, mo mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ ní èrè lọ́wọ́ ni.
Kábíyèsí, bí wọ́n ṣe wí fún yín gan bẹ́ẹ̀ mo ṣe wí. Bẹ́ẹ̀ ni, ẹnìkan lọ́ba kó lójú ẹ ń bá lọ́ba tó bá tún lójú ọ̀fẹ́rẹ́ kú ní gbèrú wọn. Ọmọ ọkọ ni mí lẹ̀ yìí, irú mi ò sì ní rí èkú kọ́ wá dà mọ̀mọ́ mi lọ́wọ́. Mebé mi lèmi fẹ̀mí tèmi lẹ̀ tí mo lọ rè fi dikú. N ò sì ṣẹ̀ṣẹ̀ máa mú ìyàn wá táwọn fi wọ́n bọ òòṣà lè tìlú sì túbà tí túṣẹ. Mo wá sọ ọmọ ológun yìí tí mo lọ, àwọn tó kú wọ́n pọ̀ ju ọtí ṣẹ́kù lọ. Ọwọ́ akú arúgbó kan àtọmọ ẹ̀dì ọ̀run, ẹ tún ní mú wọn wákàtẹ́jẹ wọn bọlẹ̀. Mọ́ lọ́wọ́ tẹ̀ ń wò yìí, ẹni àmì ni wọ́n wá kọ̀ wọ́n fà kékọ́rí. Kò sọ̀rọ̀ ńbẹ̀.
Ọ̀rọ̀ rẹ yé mi, ó dàbí ẹni tó lọ sójú ogun ni, tó lóun pààyàn mẹ́fà lójú ogun, tó wá délé tó kí ọmọ ẹdìyẹ mẹ́fà tó tẹ̀ pa, bójú ò bá tó tógun, ojú tó ti lé. Pé ó sọ bẹ́ẹ̀ sì tún wí lójú mi. Ẹ̀yin dákun Akínrógun, mo fi bí ọ́n béèrè kan nínú èmi rẹ, ta la láṣẹ ìlú?
Ẹ̀yin la láṣẹ ìlú, àmọ́ àjọ ń ṣèlú ni.
Padà òdì ẹ̀dá, òdì ẹ̀dá ni Akínrógun. Ṣé o mọ̀ yìí pé okú òní jẹ́ ti bàbá àtọmọ kó má sàlà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni, èèyàn níbẹ̀ lẹ́yìn ọba tí wọ́n fi pè lálẹ́ ìbá. Bẹ́ẹ̀ ni mo sọ. Kíkí lẹ̀ ń wò mí sí? Ẹni ọba fojú dọdẹ àwòwò wo, ẹni ọba fojú di mí, kò sí tí wọn ò lè bá rú olúwẹ̀fà. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ó máì lọ. Èmi lọ ń pàṣàmọ̀. Wo ẹ̀sìn pé ìmọ̀ ìdí. Àárò òde ìdínlójú wo tó ta bójú ìdí bá tó ta èsì òkun o òṣètò tó fẹ́ tẹ́.
Kábíyèsí, odò tó dò lájà wẹ̀ tí gbọ́n rí bájá yín bá wẹ̀ kókò ní padà wá mọ́, èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ wo ní ìta tó tẹsẹ̀ bọ̀ yìí, bẹ́ẹ̀ bá kanlẹ̀kùn mi, ẹ bá mi dira ogun.
Lẹ́mi Akínrógun níwájú mi. Ọ̀rọ̀ rẹ yé mi.
Ẹni yóò kú lẹ́bi, kò lẹ́bi. A gbé ìkòkò dégbòdù, ó wá sọra rẹ̀ di àkúnlẹ̀bọ. Nígbà tí Akínrógun yìí pẹ̀lú Ògúnkànbí.
Wọ́n tí wọ́n jọ ń jà sóyè yìí, bó ṣe ń fọ àárọ̀ wá lé mi ló ń fi ọ̀sán wá, ló ń fi alẹ́ wá, ọwọ́ rẹ̀ wá tẹ ìkúdà. Ó ti gbàgbé wípé ọ̀bẹ tá a fi gbẹ́ ère ìbejì a lè fi kán lápá.
Gbogbogbò lúkòsì èyí tó yún kò sọ̀rọ̀ mọ́.
Kábíyèsí. Aláṣẹ kejì òrìṣà, sùúrù la máa ní o. Okú òun wó ruru kọ́ wà ruru o. Bẹ́ẹ̀ ni Akínrógun náà ló ti ń rojú ogun tó ti ń mú yànga ká fi ń ṣètùtù lù kó ń túbà kó ń tùsẹ̀ ó rá bẹ́ẹ̀ lọ̀tẹ̀ ire ní.
Ìyálóde.
Kábíyèsí. Kábíyèsí.
Wọ́n jẹ́ láàbí rẹ.
Kábíyèsí. Kábíyèsí. Ẹ ara ẹ̀ nìyẹn. Kábíyèsí gan ló jẹ́ kí ọ̀rọ̀ yìí wáyé. Ìyàwó ní bẹ́ẹ̀ káàtà àmúrúkọ. Ìyáká ìyáká. Nígbà táwa fi ń jagun, èmi apá kúkúrú máa pa gúgù. Ẹ̀wọ̀n wá dé nísìn mélòó lọ́pa. Ó lọ ojú ogun ọmú méjì wá péré méjì. Nígbà táwa ti wà lójú ogun. Kàkàkà èmi fúnra mi.
Níwọ̀ ẹ̀ ọmọ ayágo lọ́nà kó mo ge sí ẹ bí wọ́n ṣe máa máa fẹnu jagun nù léèrè ni èkúté lásán yàn lè dà pa.
Ìyálóde sọ̀rọ̀ wípé tá a bá rọ̀ lóyè àbí tá a bá ṣe bákan, ṣé àní lòmí ìjòyè yìí mọ́.
Gbàgbé ní ọwọ́ rẹ.
Adé wo?
Adé tí ń bẹ lọ́wọ́ rẹ ni.
Adé yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ fò ókè kẹ gbé.
Irọ́ lọ pa. Ẹ̀tọ́ mi ni. Ṣé wọ́n mọ̀ pé adé orí ọ̀kìn ẹyẹkẹyẹ gbọ́dọ̀ dé?
Adé orí ọ̀kìn igbó ní gbégbé, adé orí yín ẹ lọ rè gbégbé nugbó.
Irọ́ padà.
Ìtí ń bẹ lọ́ọ̀ mi nínú kí n lọ rè ju odò àbí kí n lọ rè ju gbó, nínú bá bí mi wọ́n sì fàya.
Irọ́ lọ pa padà. Bẹ́ẹ̀ ni ọba ni mí, mo bá lórí ohun gbogbo, mo bá lóṣọ, mo bá lájẹ́, wò ó bá ń gbé.
Bá aṣọ ti bọ́ lọ́rùn yín báyìí, gbogbo ayé ní òrì yín ní òwò. Ẹ sì ti mọ̀ wípé bí adé ìbá ilé kúrò láàrin ìlú láàrin jọ́ 16, ọba tí bẹ́ẹ̀ bí ọ wájà, ẹ ṣe tẹ́tẹ́ wájà.
Irọ́ lọ pa.
Èmi mo sọ bẹ́ẹ̀. Ẹ ṣé ẹ ya wèrè kábíyèsí?
Tí wọ́n gan ọ̀sìn.
Èmi mà ní èmi tí mo lúwẹ̀ẹ́ lọ́kùn mo mọ̀ọ́kùn lọ́sà. Mo ti lákàlàkà ní ọjọ́ tí ń gbẹ̀yìn akọni pẹ́pẹ́pẹ́ ṣubú. Ibi ẹ ti gbọ́ kìràkìtà àjànàkú mi tẹ́ lọ rè yàdá. Tẹ́ ẹ gbọ́ iyú ẹ̀kọ́ ẹ lọ rè yọ̀bẹ, èmi ò gìdá wọ́n jẹ yín tapátapá.
Padà ọba lèmi náà, mo ba lórí ohun gbogbo, mo ba lóṣọ, mo ba lájẹ́. Irọ́ lọ pa.
Kábíyèsí, ẹ forí ẹwà yín gúnlẹ̀.
Irọ́ ni.
Wọ́n fìdí yín gúnlẹ̀, ayé yín pòórá ní ìsìn. Èmi jìgá ń gbé òkèrè wàrọ̀ ní jákòtò ní gbógun mọ́ ya.
Olúwa mi.
Olúwa mi o.
Ṣé o sì kọ́?
Ṣé lójú oorun tún ní ọba ẹ ti fẹ́ mọ táwọ́ sí mi? Ha! Èmi ni wọ́n túlù yìí. Wọ́n pa èèyàn lápapọ̀.
Rárá o.
Èmi fúnra mi ni wọ́n túlù yìí.
Pẹ̀rẹ́ dákúdábọ̀ fèdénú lógún ọ̀fẹ́.
Ìyá.
Alágbára kò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lógún ọ̀fẹ́.
Ìyá. Kí n má sùn lásán, kí n má lálàá.
Bẹ́ẹ̀ni, èmi náà kiri gbogbo àlátọ́ ọ̀la. Bóyá ó sì ṣe rí gan-an lọ ṣe láwọn. Àmọ́ wò mí wò lóògùn ọ̀fẹ́, dákun dábọ̀ fi èdè ní. Fi èdè kan fi èdè gbogbo ara. Fàmílẹ̀ fàmílẹ̀, má jẹ́ kó dúró tì mí, má jẹ́ kó jẹ́ torí tèmi nílùú ó fi dojúrú. Ìlú aṣọ́rẹ́ ò gbọ́dọ̀ dojúrú.
Ìyá ẹ̀ ní kú, ẹ̀ ní dẹrẹ bọ̀, èmi ni mo sọ bẹ́ẹ̀. Kàkà kẹ́yìn ó dẹrẹ bọ̀, èmi ni wọ́n pa gbogbo ìlú irun tí ò ní ṣẹ́kẹ̀ nìkan, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Káyè nígbà kan jagun ọ̀dà tí ò yọ lónìí ni wọ́n sì láyé ọ. Ohun tó kọ tó ṣàpamọ́ ti rọ́ gìrìgìrì ní kọ̀kọ̀ òní ni wọ́n tún gbangba. Ǹjẹ́ ẹ̀jẹ̀ ìmọ̀rú ogun tó jà lù wá rí?
Àwọn wo ní káàbí bíbí ṣe dáyé? Ènìyàn ní ẹjẹ́ àbí bíbí ṣe dáyé. Wọ́n kún fún ibi káwùwà ìbàjẹ́ kábàáyé jẹ́. Ẹ̀jẹ̀ arúgbó kò má gbọ́dọ̀ ṣàn ó.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ kan sì ń bẹ tí mo fẹ́ fi tó yín létí. Sáwo. Lẹ́wà, ìwọ lọ̀rọ̀ ìbáwí, mo wọ̀ ojú lọ̀rọ̀ wa.
Ó ti sẹ́nu o. Kí èmi mo ṣe o, ẹ bá ń bí o.
Ẹ mọ̀ bọ̀. Èmi ló dé gan-an tó ń fi gbogbo ọkùnrin ìlú wa tó ń fi wọn ṣàkọ, kò sì dá o.
Sọ̀rọ̀ nù. Ṣé pé torí pọ̀ ti wà nílé ọkọ ló ṣe ń sọ̀rọ̀ sí mi? Ìyẹn ò ìkan. Ṣé torí pé òun náà ti láfẹ̀sọ́nà? Ó dáa, bẹ́ẹ̀ bá wá ń sọ tèmi o, èmi là á sọ sọ̀rọ̀ ìyá wa, ìyá wa arúgbá.
Sọ ara rẹ o, sọ ara rẹ gidigidi. Sọ mọ̀ pé mo ti máa ń kìlọ̀ fún yín kẹ́ yé pè mí lárúgbá mọ́. Sọ ọmọ orúkọ mi ni.
Kì í ṣàwa la pè ọ́ lárúgbá, òun ló pè ọ́ lárúgbá.
Sọ ọmọ orúkọ mi.
Wọ́n pè mí lárúgbá mọ́ sọ́ra rẹ̀.
Ẹ mọ̀ kú dúró.
Ẹ mọ̀ wọlé o.
Àjọ ọ̀tún o.
Ẹni tí ò tún
Ẹjọ́ tí ò tẹ gbọ́dọ̀ wọ̀. Torí irú àwọn ojú báyìí ẹni ibi kan wà. Ojú gbogbo yín ló dùn wò lọ́gbà yìí. Ẹ kú dúró. Ẹ dákun, ẹ mọ̀ wá bínú. Ẹ dákun, wọ́n gbà yín ní àkókò díẹ̀ tí ẹ lè yọ̀ǹda rẹ̀ fún mi.
Èmi lè fẹ́ o.
Arábìnrin ó kọ́kọ́ wò ó kí n bá ní gbólóhùn.
Ìbíwùmí lè rí
Ẹ dákun sí òsì.
Àrólé.
Wọ́n láwọn fẹ́ rí ọ síra ṣe olórí hàn. Ìbíwùmí mi o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ mọ̀ pẹ́ o. Láyọ̀ o.
Kó mọ̀ bá a sí náà. Ẹ wo, dákun mọ́ bìnrin. Sórí bí mo ti dá ààrẹ yín báyìí lẹ́ẹ̀kan, tójú èmi àti ẹ̀sìn mẹ́rin báyìí. Ah, bẹ́ẹ̀ lórí mi dìde jẹun àfi wípé mo fojú kó bí rí láyé mi. Ẹ wo, kí n wá mọ̀ boko lọ ní olóró. Sórí bí mo ti ń wọ̀, ó wù mí kí n fi ṣàyà, mo fẹ́ fi ọ gẹ́gẹ́ bí aya.
Ẹ dákun mọ́ bìnrin. Ṣé ẹ mọ̀ mi lábàá wà yìí? Ẹ mọ̀ pé mi lárúgbó àbáwá yìí.
Ẹ ọ̀dà, ọmọ èèyàn pàtàkì lèmi náà, bàbá mi lẹ́nu ọgbà yìí, èèyàn pàtàkì lèmi náà fúnra mi, àrólé ni mí.
Ó dáa, àti wípé mo ti lọ́kọ àfẹ́sọ́nà. Ẹ sáà máa dìrò. Àdìó lọ́kọ àfẹ́sọ́nà mi, bẹ́ẹ̀ ni Àdìó nìyí fi sọkọ mi ìlé fẹ́ ní. Ẹ dákun mọ́ bìnrin. Àmọ́ ríra ń jẹ́ mi tó yẹ kọ́rọ̀ mi ti wà tá a sọ. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jẹ́ àmọ́ lọ.
Ẹ sọ tán náà.
Ìgbà mélòó? Ẹ jẹ́ àlọ́.
Ló sí ọ̀tọ̀ oṣooju tójú rẹ kòrò
Kò tí ì burú jù. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ á tún mọ̀ tún sọ. Ọ̀rọ̀ mi ò tún tún ọ yé.
Ọ̀dà bàbá ẹ máa wọlé o. Èmi ló wá sí àtọ̀ fàjúrò tó tó yìí. Èmi ní mo sí ọgàn.
Èmi lè jọ sọ. Ọmọ abẹ́rẹ́ kí ni ilé ìpolówó ọ̀fẹ́? Ẹ dákun, ṣé kò rádìó ńlẹ̀ kó tó mọ fẹnu fẹ́ sí mi?
Ń kárẹ́ ni oríire tó tó láyé yìí ò sí.
Bàjẹ́.
Bọ̀rọ̀ kìíní ọlọ́rọ̀.
Bọ̀rọ̀ kìíní kọ́, bọ̀rọ̀ jùnú ni ẹ̀mẹ́ tí ò ní. Àdìó ni mo fẹ́, kò sí nǹkan kan tó lè gbàdé lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ dákun, ẹ mọ̀ kéyìn fàjò báyọ̀ kankan ṣeré. Ẹ fẹ́ gbọ́? Ó rẹwà pọ̀. Gidi gan. Àárẹ̀. Bóyá yín ẹ bá.
Olóòtú abẹ́ ìgbésí ṣèdílé kété. Ìbí mi ni o.
Bàbá mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ mọ́ bá mi sọ wípé ó ti tásìkò kémi náà mọ́bìnrin wálé. Èmi náà mọ̀ ti pàdé ọmọbìnrin kan tó wù mí láti fi ṣàyà.
Kí wọ́n ní dọ́ọdún tó fi mú wá rìn.
Kò sí ti ń dá mi dúró, torí ẹ̀ náà mo ṣe ní kí n fi lọ̀ yín kẹ́ ẹ pàṣẹ, nítorí pé ọmọ tẹ́ ẹ mọ̀ dáadáa ni.
Kí n pàṣẹ? Ọba sọ̀rọ̀ kò gbọ́ sí ọ lẹ́nu ni, àbí àṣẹ kí ló yẹ kí n tó pa? Ìwọ pé kó sọ fún pé ọmọ jagun ọ̀kẹ́ ni ọ́, kò gbọ́dọ̀ gbọ́ kó má ta kìjì. Ìwọ sọ pé mo ní mo fẹ́ rí, mo fẹ́ bá ní gbólóhùn lọ́ba tán.
Gbogbo ẹ̀ náà mo ti sọ fún, kódà kí n tó sọ òun gan mọ̀, torí ọmọ tẹ́yìn gan mọ̀ bí ẹni mò wò ni. Ẹ̀yìn Ìbíwùmí, ọmọ tí ń rúgbà lùwà ẹ̀, òun ni òun ló wù mí kí n fi ṣaya.
Ìbíwùmí àrùbá òòṣà ló fẹ́ fi ṣaya? Àjàní. Èyí tí rí tó fẹ́ máa fojú egbò tẹ́lẹ̀, tó fẹ́ máa gbójú ọgbàgún gbàgede. Bọ́bà wa fàjà bó rajà fẹ́, ó wá jẹ́ pé Ìbíwùmí ọmọ òrìṣà, ẹni tó jẹ́ pé bó ṣe wà kò lè dáṣẹ́ pa láti fọ́kọ̀, àfi bó òòṣà bá ṣe tán tó sọ pé òun fi lẹ̀ pé kò tó rú òun mọ́, ìgbà náà ni ó tó dẹni ọkùnrin. Léè tó jẹ́ pé nígbà wo ló sì bẹ̀ sí gbégbá òòṣà débi tí ó sọ pé òun ó dẹni ọkùnrin.
Ẹ bàbá mi, òótọ́ ni nǹkan tẹ́ ẹ sọ. Àìmí mi rò pé pẹ̀lú agbára àti ipò tẹ́ ẹ ní, bẹ́yìn bá pàṣẹ fún ìyá rẹ̀ pé ọmọ rẹ o, jẹ́ ọmọ fọmọ mi o, kò sí nǹkan tó burú ń bẹ̀.
Àjàní, èdè onídìí ọmọ alágógó dé o. Ọ lè fẹ́ Ìbíwùmí, ọ wà yàwó mi síwájú tí ó jẹ ní tiẹ̀. Ọ̀rọ̀ Bíwùmí tó ń sọ yìí, ẹja ni kì í sàkàn.
Àdìó.
Ìbíwùnmí.
Sí òsì.
Ìbíwùnmí.
Àdìó.
Ẹ mélòó mo pè?
Àdìó mẹ́ta ni sí òsì.
Tó sì dá ọ lójú pé lẹ́yìn ọdún àgbà ọdún yìí, àwọn òbí rẹ̀ ń yọ̀ǹda fún ọ láti lọ mọ́kọ wálé?
Àdìó, bò ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣebí mo ti sọ fún ọ pé tá a bá fi lè parí ọdún àgbàtọ́dún yìí, ìyá mi ti fún mi ní yọ̀ǹda kí lọ mẹ́rin tí ì fi sọ̀kọ wá.
Mo ti sọ fún ọ pé kò sí wàhálà, tá a bá ti ṣetán ń lọ mọ́kọ mi wá.
Wọ́n tiẹ̀ wá gbà bẹ́ẹ̀. Tó bá wá ní wọ́n tiẹ̀ wá ṣèyọ̀ǹda fún ọ, ta ló mú ọ lọ́dún tó fẹ́ fẹ́?
Àdìó máa pa mí lẹ́rìn o. Àdìó, láyé mi o. Ṣé pé tán bá sọ fún ọ pé abúlé yìí pé ta ni mo nífẹ̀ẹ́ sí jùlọ o, ọmọ ẹni tí mo nífẹ̀ẹ́ sí. Àdìó, mọ̀ kí wọ́n ni mo nífẹ̀ẹ́ sí jùlọ. Ọmọ kí mo nífẹ̀ẹ́ rẹ̀.
Lóòótọ́.
Ìwọ ní í mú un. Tàtàtà ní ìwà mú jẹ́.
Jẹ́ wọ́n á sọ bàbá ń bàrè fún ọ. Kódà kọ́ ní ọdún 10 ló tó ṣetán ń dùn. Èmi Àdìó dúró.
Orí mi kọ̀. Àdìó bò ló ṣe sọ̀rọ̀ báyìí. Ọdún 10. Èmi lè dúró ọdún 10 o. Sọ fẹ́ pa mí ni. Irọ́ irọ́ irọ́.
Mò ń ṣeré ni.
Bá a bá lè parí tọdún yìí, ń ṣe mọ́.
Ìbí wù mí. Ìbí wù mí David ká.
Àdìó.
Ìbí wù mí David ká.
Sí ò sí. Mo mọ̀ orí ìyá mi ó ti mọ bèrè mi.
Ìbí wù mí. Mi máa rí ọ.
Mọ́ sí mi, mọ́ sí mi.
Máa wẹ̀ yìí o. Lẹ́yìn ọ̀bá pé má dá lóhùn. Má dá lóhùn. Ìyá Àdìó. Ìmọ̀ rí ọ. Má fojú mi ọ́ náà o. Má fojú mi ọ́ náà o. Ǹlẹ́. Ìyá Àdìó. Ìyá Àdìó.
Nígbà yẹn bá rí bí níbí wọlé. Ọ̀rọ̀ ilé wa jẹ́ ẹ̀jẹ̀. Wò mí. Ọjọ́ àmọ́ wà téèyàn máa lọ́rọ̀ tí àyè ò sì ní sí. Bẹ́ẹ̀ ṣẹ̀ ni àyè àmọ́ wà ń gbà míì tí ò ní sọ̀rọ̀ o. Òní ọ̀rọ̀ wà yé ń bẹ o. Dojúmọ́ ni màá kọrin kan sí ọ létí tó ọ̀sẹ̀ tí àti bá ń jó kò sì ní tẹ́ mi lọ́rùn kọ́ mọ́ bá ń jó. Ìwọ bí ọjọ́ orí mi dé dùn àmọ́ máa sọmọdé. Nígbà tí èdè sẹ́ pé mo bí bàbá rẹ̀ kó wá tó di sẹ́ pé ó fi àgbà ó fi kú sàgbà mi. Nígbà mo sì ti gbé ọkùnrin sí ni ìwọ náà ti tọ́wọ́ ó ti táyà ní. Ọjọ́ tẹ́ni tí rọ̀mọ́ pè rẹ̀ ṣẹ́ dojúmọ́ ní ìpolówó. Mo wá wo ṣàkún ojúlàgbà yàgbà kì í yánu. Mo rí pé ọ̀kan ṣo ìyẹn máa wọ́ wa. Mọ àbí nìkan ni máa wọ́ wa. Ọmọ ìlú wo ni àti pé ọmọ ilé wo ni ta ló bí?
Ìyá àgbà, sẹ́ẹ̀lẹ̀ mọ Ìbíwùmí kan ṣoṣo nílùú wa yìí.
Ìbíwùmí èwo?
Ìbíwùmí tèmi nìkan.
Ṣé eléyìí ń jẹ́ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Àlọ́ mo mọ̀ pé ó kọ́ rẹ nu. Àní ọmọ talẹ́ni tó bí ọmọ ìlú wo ni?
Ìyá àgbà, arúgbó àlùwà nù.
Kí lẹ rí?
Arúgbá. Arúgbá.
Arúgbá àgbà. Ọmọ yìí pa mí o.
Ìyá àgbà, kí ló tún dé báyìí sí? Kí ló tún dé báyìí?
Ọmọdé yìí wọ ọmọdé yìí wọ ọmọdé yìí eléyìí kò ìwọ ọmọdé yìí. Arúgbá. Bó bá arúgbá tẹ́lẹ̀ ní tó bá tún di fálọ́mì kì í bọ̀ tọ́dún tí òòṣà bá kọ pé ọdún 10 lónìí kò ní í fọkọ.
Ìyá àgbà, ń dúró, ń dúró.
Kàdá fún yàrá ìyá bàbá ńlá bàbá bàkúbàkúbàkú rẹ̀. Ọdún ọba.
Ìyá àgbà, ẹ tún ti bẹ̀rẹ̀ o, ẹ ti bẹ̀rẹ̀ o. Ẹ̀yin lẹ pariwo Àdìó lọ́múyàwó wálé, lọ́múyàwó wálé. Mo tún múyàwó, ẹ tún èmi ò fẹ́ gbogbo eléyìí, ìyìn fẹ́yàwó mọ́ o.
Bó ṣàṣì ọ̀nà abẹnú bí ẹnu dòdò.
Ìdúró, mo nífẹ̀ẹ́ ara, mo nífẹ̀ẹ́ Ìbíwùmí o, mo nífẹ̀ẹ́ rẹ o. Ẹ kódà ìyá àgbà, ẹ gbọ́, kí ifá bá ní ọdún 15.
Èmi kọ́ ló pa wọn ní gbà lọ́dún kò gbọ́dọ̀ pọ́jú méjì sí èrò ọmọ ọmọ mi lẹ́ẹ̀mọ́ fún yàn lóyún kọ́yàn àwọn obìnrin pọ̀jà mọ́ kí oyún bọ̀ ń kùn mọ́ kí bọ̀ ń kó bá ń kó. Èmi kọ́ ló pọ̀ ọmọ abẹnú bí ẹnu dòdò orí rẹ̀ dá lọ́rùn ẹ̀.
Ẹ ọ̀tún, dákun, nípa ọ̀rọ̀ tí kábíyèsí sọ láàfin lẹ́ẹ̀kan yẹn, bó o ló ṣe rí sí?
Èwo ń bẹ̀ sọ àǹkọ́rọ̀ tí kábíyèsí sọ ó pọ̀. Ìwà mi tó ń wí wọ́n sì ní làwọn mi báyìí ní pàtàkì ló tún fẹ̀yìn tó bá jẹ́ ń bẹ̀ ni kò sọ fún mi.
Ọ̀tún, kábíyèsí ní òun ó ta ìdílé méjì ní ọrẹ.
Lẹ́yìn tí kábíyèsí máa ń ṣe lọ́dọọdún, ẹ̀bùn tó lòun máa fi ta ìdílé Jagun àti Àbẹ̀ní tọ́mọ rẹ̀ máa ń rúgbá.
Bẹ́ẹ̀ni.
Ṣèbí ṣe máa ń ṣe náà nu.
Ọ̀tún, kí ni ọ̀bọ ṣe tí ìnàkí ò ṣe? Àwọn olóyè ńkọ́?
Bó bá jẹ́bi tó ń lọ nu. Ó ń bẹ́nu tèmi náà, mò ń wọ ẹni tí ó sọ ni. Sọ kò tọ́ sí mi, èmi nígbà kejì kábíyèsí. Bó bá rí bẹ́ẹ̀, tó bá rí lọ́la, ìwọ dọ́rọ̀ ilẹ̀. Kó tó wá dàárọ̀ la, kárí ìyálóde tí ò sí bí nìsín. Ká lọ bá a sọ̀rọ̀ pé ibi tá à ń lọ rèé o, kó lọ́wọ́ kó má bàa ta sí ara wọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀, bó lọ bó ṣe rí sínú kí o ṣe. Kí ló dé? Àkójọ ìsọ̀ndẹ̀ ó ti sàjẹnu mi ọ̀kálù lọ. Sáwọ̀ lẹ́tọ̀ọ́ sí ni, kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀tún ń dálẹ̀ lọ́la.
Dálẹ̀ o.
Ohun tó bá máa gbà ni ó gbà.
Kò sí ní tí ó gbà.
Ń dálẹ̀ ni. Ń dálẹ̀ ni.
Báyé bá ti já òwe oníṣòsí. Ẹ̀jẹ̀ arúgbó kò má gbọ́dọ̀ ṣàn o, ó dé ìwọ àwọn.
Olúwa ṣeun.
Ọ̀rẹ́ mi Ìbíwùmí, ní inú ìdá òdúró sí o, o ò lè bá ń délé wa.
Ọ̀rẹ́ mi, mo ṣe bí ń bọ̀ délé ni, tí n bá sì ti délé yín tó jọba rọ̀, owó sì sì mi padà lọ sílé wa.
Ó yẹ ń sọ fún ọ, o ò mọ̀. Nítorí ọ̀rọ̀ rẹ níyà mi ṣe jèrè ọ̀rọ̀ lára mi.
A kó èèsàn ilé fún àwọn tí yóò rà.
Ìyá mi o.
Ọ̀kárí ọkọ mi.
Ẹ kú iṣẹ́.
Bóò ni?
Ìyá mi, mo ní wá dágbére fún yín ni, mo fẹ́ súré dọ́dọ̀ ọ̀rẹ́ mi Ìbíwùmí ni.
Pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ni ó san? Èjìdé, bó ti wù kó mọ báyìí, ọ lójú tí èé pin ní báyìí. Ìdúná bójú ò tiẹ̀ tì ọ́, ojú ń tara àdúgbò. Ìbíwùmí ọ̀rẹ́ rẹ tí wọ́n fẹ́ lọ rèé báwọn, ọmọ tó para rẹ̀ mọ́ ni. Ìwọ ń tiẹ̀ ọ̀ para rẹ̀ mọ́. Bó sábẹ́ pákí rírún ni, bó sábẹ́ kòkó rírún ni, abẹ́ ọ̀gẹ̀dẹ̀ rírún ni, bó ṣe rún ọrún wọn tí wọ́n fọ̀ ọ́ fọ̀ ọ́ tọ̀ sí funfun gbù. Ọdẹ èrè ń tọ́ ọba bọ̀ ní wípé ọgbọ́mọdé ó sì gbọ́mọ wá ní ọmọ òun ò ní bàbá. Mò ń tọ́jú rẹ, mo tún ń tọ́jú ọmọ. Ìrìn tó tún rìn lọ ní ìsìn kì í tún sèmi lọ́ ń lọ rèé gbé wá.
Ìyá mi.
Èjìdé aláìlójútì, abo ajá abìnrin òsì lẹ́sẹ̀ wo tí wọ́n bá bí ọ̀dà débẹ̀ kí n já pẹ́tẹ́ ẹsẹ̀ rẹ̀ ń bẹ̀ wọ́n. Wá kó gbé agbọ̀n kejì kó wá bá mi gbé èsàn lọ rèé fáwọn tí wọ́n rèé san o. Abẹ́ rí nǹkan, ẹ mọ̀ gbà mí o, ọmọ tí ò lójútì.
Ọ̀rẹ́ mi, ṣé torí ìyún wa ni ó dáná mọ́ bínú já mọ́ lọ.
Mọ́ ọ lọ, jẹ́ kí èmi náà mọ́ ọ lọ lé wa. A mọ̀ ríra.
Èjìdé.
A mọ̀ ríra.
Èjìdé.
Mo lá mọ̀ ríra.
Ọ̀rọ̀ yìí àbí mi. Ó dáa.
Èjìdé. Àròlé. Ẹ̀gbọ́n wa lọ̀rọ̀ ẹja ní bákan.
Àròlé bákan náà ni o. Bákan náà ni ẹja ni. Ìbíwùmí lòun ò lè fẹ́ ọ o. Ó lóun ti lólólùfẹ́ mi. Wípé Àdìó lólólùfẹ́ òun o.
Ẹ dákun, Àdìó èwo ń bẹ o?
Ọmọ ìyá ajírọ̀ tútù arúgbó.
Àdìó ọmọ arúgbó ajírọ̀ tútù ní ọmọ bá mi ju obìnrin. Ṣé ayé Àdìó fẹ́ bàjẹ́ ni?
Ṣó tó bá òun?
Ojú bá ń lọ, ta la arúgbó ta làdìó tí ó wà mọ́ bá ń du obìnrin lẹ̀ yìí. Ṣé ẹ̀gbin burúkú kọ́ yìí ni?
Wọn bá sì gbà wọ́n mọ̀ràn bóyá kó o pọ̀ sókè kó o rajà àbí bó wà ní.
Èjìdé, ìyẹn ò ṣeé ṣe, ìyẹn ò ṣeé ṣe. Mo nífẹ̀ẹ́ ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, mo nífẹ̀ẹ́ rẹ̀ dé góńgó orí ẹ̀mí mi. Bí wọn ò bá fẹ́ Ìbíwùmí wo, n ò mọ tó lè ṣẹlẹ̀ sí mi.
Mi bọ́mọ̀gé pọ̀ nù ìlú wa tó lè.
Ẹ Èjìdé, ó ti yé mi, ó ṣe, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ó ṣe púpọ̀. Wo ètò òṣè yìí náà ní jó wọn. Àmọ́ ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ó ti dọ̀rọ̀ aláti ṣe. Èmi sì láláti ṣe ọ̀hún tó gbọ́dọ̀ máa ti ṣe ara rẹ̀. Wọ́n máa ti ṣe ara mi lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀. Ìwọ mọ́ ṣe yìí, ó ti yé mi, ó ti yé mi.
Ó dá mo rí ẹ náà.
Ó ṣe, mo dúpẹ́.
Àmì ṣe bẹ́ẹ̀ ni o. Àṣọdúnmọ́dún ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún. Àṣoṣù mọ́ṣù ní ṣàwọ̀ àṣoṣù mọ́ṣù o. Mo rí ọ rí mo mọ̀ ẹ́ rí. Ẹni abárílà kí kú ọdún. Adífá fọ́dún ààbò fóṣù wo. Lọ́jọ́ tí wọ́n ti kọ́lé ọ̀run bọ̀ wá kọ́lé ayé.
Mo kí gbogbo aráàlú Kájọlà o, yóò dáa fún yín o, ìlú yìí á tòrò o. Ẹ Jagun Ọ̀kẹ́.
Kábíyèsí.
Wọ́n ní tíṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Sọ fún arúgbá kó bẹ̀rẹ̀ iṣẹ́ tiẹ̀.
Gbogbo ẹ̀yin aráàlú Kájọlà o, ẹ mọ̀ kó àṣeyẹ òní o, àṣeyí sàmọ́dún o.
Àṣẹ.
Ìgbà ilé wa ọmọ lé.
Àṣẹ.
Àwọn olé wa ọmọ lé o.
Àṣẹ.
Torí wọ́n ní oyin sí oyin fafárádélé, èrùn ló sí ló fàgìyàn délẹ̀, àtàmọ́ òmọ̀ràn ní gbígbẹ̀ oníyànyàn báyìí lobì ń yawẹ́. Tágbọ́n wọn fẹ́ sọ̀rọ̀ agbọ́n àkìdíbọlé, bí dà bá fẹ́ sọ̀rọ̀ idà kéègùn bàkọ̀ kọ̀ọ̀rọ̀ àgbàgbà ni wọ́n dífá fúngbà tí ń bẹ nírọ̀gùn ọ̀tá. Ọ̀rúnmìlà lódò sùrùsùrù, èmi náà lódò sùrùsùrù, òsùrùsùrù òsùrùsùrù mi òsùrùsùrù, ọba aládé tójú ọ̀tá bọ́ mi o, gbogbo àwọn ọ̀tá wa pátá wọn mú omi kú ni o.
Àṣẹ.
Arúgbó ọmọ òrìṣà àgbòújìn, àsìkò tọdún ọdún yìí ló tún wà yìí o. Bó o ṣe ṣàdúrà fún wa lọ́dún tó lọ lọ́hùn, tí gba ilé wa ń lé, táwo ilé wa ń lé, tá a gbọ́ kú ọ̀dọ́, tá a gbọ́ kú ọmọ, ọ wàá ṣe tọdún ọdún yìí náà báyìí tí ó túbà tí ó sì túṣẹ. Ọ̀yá, gbégbá orí rẹ kalẹ̀.
Musa, Musa, Musa.
Lẹ́ ọmọ òrìṣà àgbò.
Nínú ìlú yìí, nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbé bí o ṣẹlẹ̀ ní o. Tí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbé nínú ìlú wa yìí.
Ọ̀tún òsì. Ǹjẹ́ ẹ dákun lórí ọ̀rọ̀ tí ó wà lẹ́yìn, kí wàá ní kábíyèsí ní àṣìṣe?
Jagun jagun, wọ́n tó ń béèrè èwo làmọ̀ràn bí ní Ọ̀yọ́ níbí wọn náà mọ̀ pé láàrin ìnísíjọ́ 7 a gbọ́dọ̀ ṣe tutù.
Bẹ́ẹ̀ ni.
Bí ìbá kọ́ ìlú yóò tù.
A gbọ́dọ̀ ṣe tutù.
Ó di dandan.
Kí ìlú ìmọ̀ bá tù.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn tí ó túlù ìmọ̀ wa lórí wọn ò tí ì bí. Bí wọ́n bá tẹ̀ wá bí tó bá délé ayé tán, tó bá gbìmọ̀ràn pé wọ́n túlù yìí, àjẹpọ̀ ṣe tán tí ó lọ̀rùn alákejì nù.
Àwọn onílé ò ní fún ṣe.
Ó yẹ ká ẹ mọ̀ pé iṣẹ́ ìṣe tìtọ́jú òwò báyìí tá à ń ṣe ní ìbéèrè.
Bẹ́ẹ̀ ni.
Bí ìyàbá wa ń gbọ́ndọ̀ lójú, omi atasí mi lójú, atasí mi lẹ́nu. Mo fẹ́ kẹ́ ẹ fi sí ọ̀hún lẹ̀, mo fẹ́ kẹ́ ẹ fi ilẹ̀ fún mi.
Mo jẹ́rìí rẹ.
Èmi náà fẹ́ kí n gbọ́ tẹnu yín wò ní kí n mọ tí ń bẹ lọ́kàn yín àti kábíyèsí. Àwọn ń gbọ́ ti rí báyìí. Nígbà tá a bá fi rí wò yìí, àsìkò yìí sọ́la, ẹ tó dánrú sẹ́wọ̀n wò kedere ràáròjú olóró ní gbangba.
Jagun.
Ọ̀tún.
Ọ̀dọ̀wọ́ rẹ o.
Ó ṣe à ń kíwèé báyìí.
Ọ̀dọ̀wọ́ rẹ o.
A ní ẹ̀fí tó kúlẹ̀ fún mi. Ẹ mọ̀ra fi.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, Jagun, gbogbo ọ̀nà tó fi pawódà tún àwo ṣe òní kò bá wa wá.
Ẹ bẹ mọ̀ mí.
Dákun o, mo bẹ̀ ọ́.
Ọ̀tún.
Já ṣe bẹ́ẹ̀ o.
Ọ̀tún. Ẹ mọ̀ra fi.
Ẹ ṣeun.
Ẹ gbélé gbọ́.
Ẹ ṣeun Jagun.
Ìyá mi o! Ìyá mi! Ìyá mi! Wo igbó mú o! Igbó mú! Àfi kó mú o! Ìyá mi! Ìyá mi o! Ah! Ìyá mi! Ìyá mi! Ìyá mi!
Fílẹ̀ tiẹ̀ fílẹ̀ náà bó sáré mi wájú yín báyìí, ìyẹn tiẹ̀ fílẹ̀ náà.
Ìyá, ẹ wo ẹ wo ẹ wo ẹ wo, ọmọ yín ṣẹ̀lú ni wọ́n sì ní àgbẹ̀ wa, á sì gbé lọ dandan ni.
Kí ló dé tẹ̀yìn ọmọ yìí máa ń hùwà báyìí? Tó bá rán yàn sí ẹrú èèyàn máa fi tọmọ jẹ ni, á tiẹ̀ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣàlàyé fẹ́mi.
Ẹ wo ìyá, ẹ má bá wa sọyún o, ẹ má bá wa sọyún láíláí, ẹni tó rán ní sẹ́là bẹ̀rù, a kì í bẹ̀rù ẹni tá a jẹ fẹ́ẹ́ gbé.
Ọ̀rọ̀ yín ti wá yé mi. Mo ti mọ̀ bẹ́ẹ̀ náà, ṣó tẹ̀ rí wọ́n tẹnu rẹ̀ mú bebebe, ìwọ gan ló yẹ kí n fi jófin.
Ní kí ni?
Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Ó jẹ́ òjò lóró ló mú gi, òjò lóró tọ̀ múlẹ̀. Ọjọ́ tá a bá pe eégún léégún jẹ́, ọjọ́ tá a bá pòrò lóró gbọ̀nà, ìlú òní tóbi títí ká pòrò ọmọ kan, apá ayé kọ́ lónìí, alánú fọ́ ní ti pẹ́pẹ́yẹ, alánú fọ́ ní tògiri àlàpà, ọyá ilẹ̀ bẹ́ẹ̀. Ẹ mú ẹ kí ẹranko bí òrẹ̀ lẹ pè ní. Ẹ wọnú ilé mi wẹ́ sí mú ọmọ mi lọ bá wọn. Níbo? Ìwọ náà ní tútọ́ fẹ́ pa? Ṣọ́wọ́ àgbà kó gbére lé lọ́fẹ́ ní ọ̀ràn àbí ń gbélé làkàtà mi ní àyìn kí n rí i pa kí n jẹ́ kọ̀nà mi ní nǹkan kan. Òpònú méjì.
Àwọn kinní wọ̀nyí yóò tiẹ̀ mọ nǹkan kan. Wọ́n sì wọnú ilé mi wá bá náà, ẹ sì mọ ọmọ mi lọ. Wọ́n mọ̀ ṣiṣẹ́ rán ẹ̀yìn gan mọ̀ ṣiṣẹ́ jẹ́ o. Tó bá rán yàn ṣe ẹrú kò yẹ kéèyàn fi tọmọ jẹ ni. Máa bá nulẹ̀, kò sí ẹnì kankan tí ó mú ọkọ̀ ń àyìn. Tí ó mú ọkọ̀ làkàtà mi ní àyìn.
Gbàgìládà sọdá lójú pé àjọngọlọ ní tó mú dání.
Bàbá, àjọngọlọ ni.
Ní Àbẹ̀ní sọ adi pẹ́pẹ́yẹ.
Àjọngọlọ ni bàbá.
Àbẹ̀ní tó sì mọ̀ mí pé èmi kúkú ndùkú sẹ́wé gẹ̀rúgẹ̀rú, èmi ọ̀pọ̀ oògùn abiru gàlẹ́gàlẹ́. Bẹ́ẹ̀ yẹn bá lọ́pọ̀ oògùn, bó bá lẹ́kẹ̀ẹ́ inú kò ní jẹ́ inú èrè àmọ́ jẹ́ kí bá lọ. Gbẹ̀gẹ́dà gbélẹ̀ bímọ. Asagaramuda anigaramuda àkàrà ní ọ̀dàgbà. Ilé ọwọ́ ni wọ́n àyè ifá ìrè gbogbo báyìí kò máa tọ́ mi lọ́wọ́. Àkọ́kọ́ tí kò lé babaláwo ní rẹ́gbẹ́ tọ́ nígbẹ́ sẹ́kù. Àjọngọ̀nà ọ̀yọ́ ọmọ ènìyàn tó máa ráyè gbà lára rẹ̀ tí wọ́n fi sọ ọ́ di pẹ́pẹ́yẹ júlẹ̀ kọ́dẹ̀ yàn.
Lóògùn ọ̀fẹ́ o.
Èmi ni wọn ò ní fẹ́ lòmíì tèmi. Ẹ wá o, sẹ́rí tẹ́rí àpẹẹrẹ lóògùn àgbà ó ti túmọ̀ sí pé gbogbo àlà tí ń bẹ láàrin èmi àtàbẹ̀ní ó ti dópin báyìí.
Lóògùn ọ̀fẹ́ o.
Wọ́n wá jẹ́ kábẹ̀ní ọmọ. Wọ́n jẹ́ kábẹ̀ní ọmọ ìpẹ́ èmi ni aláìní ọ̀rọ̀, èmi la pọ̀ fi pàjámọ́lẹ̀, èmi ló gbọ́dọ̀ gbọ́ mọ̀dọ̀ tí ń na ọmọdé tòrútòrú. Ẹ̀yọ́ ọmọkùn.
Lóògùn ọ̀fẹ́ o.
Ọjà ìwọlé lọ, ẹ lọ rè ságbẹ́rẹ́ sójú, ẹ lọ rè tamúra, ẹ di gbogbo ẹ̀ kára yín lè kípé.
Lóògùn ọ̀fẹ́ o. Àjọngọlọ.
Abẹ́ní, Abẹ́ní, èmi jagun ọ̀kẹ́ ni jáde ta.
Èyí ti ṣe jagun ọ̀kẹ́.
Abẹ́ní.
Kí ló wá dé? Wọ́n lọ ń ṣe bí àlejò lọ́wọ́ wọlé.
Òun bí mi pé kí ló dé? Lèmi ní kí wọ́n wá pe ọmọ rẹ wá fún mi. Ló wá mú ọmọ tèmi lọ sọ́ọ́ di pẹ́pẹ́ yẹ. Abẹ́ní.
Gbọ́n náà gbọ́n tó sọ, sẹ́mi mọ̀ pé wọ́n lọ rán wọn sẹ́ni? Kí ìwọ náà wo, ìwọ náà wo, kí wọ́n wá bá kí wọ́n sì bá mi nínú ilé, kí wọ́n wá kí ọmọ múlákàtà mi bá kí wọ́n sì máa mú lọ. Ikú tí ó bá pa ọlọ́tà báyìí, ojú gbogbo ọ̀tá ni ó ṣe. Ọmọ mi mọ̀ la pé yìí.
Yíyún ni pé òun sọ fún mi pé àwọn ọmọ mi ọ̀dá wọn mọ̀mọ́ láwọn ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ́ rán wá sọ́dọ̀ rẹ lọ́ọ̀dá mọ̀mọ́.
Èmi ọmọ pé àwọn ọmọ rẹ ni, èmi ṣe bá àfin wọn ti rán wọn wá ni.
Kókó ayé kó o sọ di pẹ́pẹ́yẹ, bó o ṣe sọ di pẹ́pẹ́yẹ ní ìsìn tẹ́mi ọ̀bá wọn ọgbọ́n dá sí i ó kú gbẹ́nu.
O ti rọ́gbọ́n dá sí.
Àwọn ò fi ilẹ̀ bẹ́ẹ̀ wọ́n jẹ́ òkú dànù.
O ti tán, nígbà o tiẹ̀ ti rọ́gbọ́n dá sí àti dúpẹ́.
Ẹ sọ àyẹ kó o bínú tó yùn. Ṣé bí èmi tí mo ní kí wọ́n lọ rè mú ọmọ tiẹ̀ wá, ṣé bí torí àjò tiẹ̀ ni àbí ọmọ tí ìlú ń bá mi pò ni? Ìlú ń jẹ́ kí n mọ̀ pé ṣe ipò mi ni ẹnikẹ́ni tó bá fẹ́ mójú ìlú, tó mójú ìlú, tó bá fẹ́ sọ di ojú lẹ́lẹ̀, dandan ni ká mú ẹ̀jẹ̀ rẹ̀ ká fi wẹ ìlú kó sì mọ́ tónítóní. Ìdí nù tí mo fi ní kí wọ́n lọ rè gbé ọmọ yìí wá. Ẹni tó bá lásìpọ̀ tó jábàálẹ̀ rẹ̀ tó bá ní nǹkan pọ̀ kó jẹ́wọ́, ká sì mú ẹni náà ká mú ẹ̀jẹ̀ ká fi wẹ òṣàlù lọ́bá tán. Ìtí mo ní wọ́n lọ rè gbé wá fún nù.
Èmi ò mọ̀ pé n tó fẹ́ ṣe nù, mọ́ bínú. Àwọn ọmọ òun náà ká ní kì í ṣe pọ̀ náà múra àjà sí mi. Tó bá dé bó bá ṣàlàyé fún mi pẹ̀lẹ́pẹ̀lẹ́, ṣémi náà wà múra àjà sí ni? Ara àjà tó mú sí mi lèmi náà fi ṣe bí mo ti ṣe òun.
Sá sọ̀rọ̀ kó o yé máa ṣe agbára lò, yé máa ṣe agbára lò.
Mo ti gbọ́, mo ti gbọ́. Kí ló wá ṣẹlẹ̀ báyìí?
Òun bí kí ló ṣẹlẹ̀? Ṣé ọmọ tọmọ rẹ dánwò ni?
Sọmọ mi lọ́dàn wò ni àbí kò wá ni? Ṣé ẹjọ́ rẹ̀ wá ni?
Ẹ ṣé kò mọ̀, kò yẹ kó mọ̀ pé òun ò tí ì gbọdọ̀ ní nǹkan pọ̀ pẹ̀lú ọkùnrin míì ni. Sọ́ọ̀sì àti fi ilẹ̀ ni.
Jagun, ọ̀rọ̀ orí bó ṣe wí rárá rárá o, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o, ìtòrò ti so míì, kódà mo múra tán kí n mọ̀ bọ̀ lọ́dọ̀ rẹ ló dé òun. Ọ̀rọ̀ ti kọjá ibi tá a fi sí o. Ìbí wù mí, ìwọ náà fẹnu ara rẹ ṣàlàyé fún un.
Bẹ́ẹ̀ni, lọ́jọ́ kan tí mò ń lọ, ọmọ yín Àjàní.
Yéé, ó ti bà láyé jẹ́ o.
Ó mọ irúfẹ́ tí mo ní sí ọ, ó mọ̀ pé ìfẹ́ tí mo ní sí ọ òun ló sún mi dédìí tí mo ṣe yìí o.
Ìyá mi ò pa mí o. Ìyá mi ò
Kí mo gbọ́ tó wí wù. Ìyá rẹ ẹ wá gbọ́ o, òótọ́ ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ o, ń tèmi rẹ jọ ṣe ń hàn yín, ọ gbọ́dọ̀ wífẹ́ da àlàyé kan o, ọ gbọ́dọ̀ bẹ́ẹ̀ nìkan kan sọ o. Wo ọjọ́ kíjọ́ tó bá bẹ́ẹ̀ nìkan kan sọ, N tó lérò ní ó ṣẹlẹ̀ sí ọ.
Ó ti pa mí o.
N tó lérò ní ó ṣẹlẹ̀ sí ọ. Má wí fẹ́ nìkan o, má wí fẹ́ nìkan o.
Àjàní ọmọ mi.
Bó ṣe wí fún mi nù jẹ́bẹ́ tẹ́sí gbọ́mọlé lọ pé àti ṣerú èyí sí kódà mo ẹsẹ̀ ní kí n mọ̀ bọ̀ lọ́dọ̀ rẹ nìwọ náà dé o.
Àjàní bò lásìkò.
Bẹ́ẹ̀ni.
Àbẹ̀ní, wàhálà dé, wàhálà dé, òkú ti má di Àjàní gbogbo jùlọ. Ọmọ mi, ìwọ ọmọ wọlé lọ. O ṣeun.
Tó yẹ kó rí bẹ́ẹ̀. Sórí pé ní tí ọ̀dà nǹkan burúkú pátápátá gbà lọmọ rẹ̀ dánwò, sọ yẹ kí irú yín o tún ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ wa ńgbà táwa mọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin àwa méjèèjì.
Ọmọ yìí ti kó bá mi.
Kọ́mọ́ fọ̀run ṣe jẹ́ ni tó bá mi báyìí o, torí mi ò mọ́wọ́ tá a fi jẹ́rú èyí o.
Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, tó o bá fẹ́ kí wọ́n gbọmọ ìlọ́ mi, kí wọ́n pọmọ ìmọ̀ lọ́wọ́, ọwọ́ rẹ ló mọ̀ wá.
Kí ni?
Lọ dáa fún ọ. Ǹjẹ́ o mọ̀ pé ọmọ tó bá ọmọ yìí lásìpọ̀, ǹjẹ́ o mọ̀ pé tó bá jẹ́wọ́ ká pé mo bá gbà wọ́n báyìí, ẹ̀jẹ̀ rẹ̀ láfi tulẹ̀ òrìṣà. Ó ní òrìṣà lù yóò fi ní bínú súlù yìí. Sọ wá dáa kó jẹ́ pé tí wọ́n bá wá padà mọ̀ pé ọmọ mi Àjàní ló ṣàṣemọ́ṣẹ́ yìí, wọ́n pàdánù. Àbẹ̀ní dákun, bóò ló sì bọ̀ ńlá sí rí báyìí?
Kò sí ní tí mo lè ṣe sí èmi ọmọ tí mo lè ṣe sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí o.
Àbẹ̀ní má ṣe bẹ́ẹ̀. Wọn náà mọ̀ pé gbà mí gbó ni gbà mí gbó, gbà mí ọ̀dàn ni gbà mí ọ̀dàn. Bó o bá gbà mí ibi tó bá di tí n bá débi tó tutù, wọn ò mọ̀ sọ rẹ̀ fún ọ. Mo fẹ́ kó o rántí pé mi náà ti gbàǹgbà tó di onígbà ẹ̀rùn. Àbẹ̀ní, ó wí pé ó joyè iye báàgùn.
Bẹ́ẹ̀ ni, ó wù mí dandan sì ní kọ́wọ́ ẹlẹ́dàá mi.
Ó wù ẹlẹ́dàá rẹ̀.
Ìwọ náà wò ó, Jagun Ọ̀kẹ́, àwọn àgbà pòwe wọ́n nítorí ọjọ́ ogbó la ṣe lógún, torí ijó ogun la ṣe lóògùn, àtógun àtòògùn lani láàgùn lójú ogun ni. Ṣáìmù yan ni ká pè ní àbá ìdùn ọbẹ̀. Béèyàn bá ló wo ọ̀tẹ̀rù etí òfin tanánú rẹ̀ ló mú. Mo lówó, mo lóògùn, mo sì tún lásọ ọ̀bùrà ń bẹ lára mi yàtọ̀ fún wèrè. Ṣó wá yẹ kí n fa nǹkan kan nù ìlú ìkọ́mọ̀jà mọ́ ń lọ, àbí kí n nírù rẹ ní mọ̀sán kí n wá mú kíkan? Kódà bá ń ṣe kí n joyè yìí.
Àbẹ̀ní, wọ́n ní ìbàbá awo eégún ló dífá fi eégún.
Bẹ́ẹ̀ni.
Ìkọ̀kọ̀ awòrò ló dífá jọkànfọ́rò. Gidigidi gba bí ó sí awo ẹlẹ́yìn àpọ̀n sí dífá fún ẹlẹ́yìn àpọ̀n sí ọmọ àtó sádi lójú ogun. Ifá mo sá mo pọ̀n lẹ́yìn ẹ̀. Gidigidi gba bí ó ṣe ifá mo sá mo pọ̀n lẹ́yìn ẹ̀. Àbẹ̀ní, bí ifá ṣe sá tó pọ̀n lẹ́yìn gidigidi gbọ́n bí ó ṣe bẹ́ẹ̀ mo ṣetán láti pọ̀n. Ó yeye báàgùn yìí dandan ni kò jẹ́. Bẹ́ẹ̀ni.
Ah, ayé rẹ̀ ọ̀ dáa, yóò dáa fún ọ ní tí mo jẹ́rìí rẹ̀ sínú.
Àmọ́ wá gbọ́ o.
Ó tún lámọ̀ mi.
Ó lámọ̀ nù. Nǹkan kan ló fara wọn ló kọ́ra wọn lẹ́sẹ̀ tí òjò dòdìdì. Ó sì wù mí ká mú nǹkan ọ̀hún ká gé dànù.
Kágé.
Kágé.
Kágé ń gèkúgè kágé dànù. Ìtàkùn tó bá ní kẹrin mi ọmọ gòkè àlọ́ tó ń tẹrin bọ́ bá jọ lọ kò lè wọ.
Kò lè wọ̀. Àbẹ̀ní, ọmọ aráyé ní ìfẹ́ la fẹ́ lá, ọmọ aráyé gbin lá sínú igbó.
Bẹ́ẹ̀ni.
Ìfẹ́ lọ́mọ ènìyàn fẹ́ kàn ọmọ ènìyàn gbìn kàn sókè tí ọ̀dàn. Síbí ìfẹ́ ní ìkàlà wọn ní tòun ti gbìn tán fi ń fara wọn kiri. Ọ̀rọ̀ ìfẹ́ tí ń bẹ láàrin mi rẹ látijọ́ yìí náà, ó bá jẹ́ àpapọ̀ kójọ kan.
Jagun Ọ̀kẹ́, orí ọ̀rọ̀ yìí náà ló sì tún wà.
Kó lè bá a dáa náà ni.
Àwọn méjèèjì ti dàgbà.
Ó máa ń dunni ní pọ̀ lọ́rọ̀ ẹni. Ń dùn mí jọjọ.
Ọ̀dà kò burú. Bó bá jẹ́ ń tọ́ fẹ́ nù, tó bá jẹ́ ń tí yóò jẹ́ ń joyè yìí nù, kò burú, kò sí ní tí fi ṣèyàn. Mo gbọ́, mo gbà, inú mi sì dùn sí. Mo mọ̀ pé alágbẹ̀dẹ rẹ tí ń nu rí lójú kan tí ò dúró, ó ní tí ó gbà lọ́wọ́.
Àmì ńlá lórí ń bẹ̀ ni ò ṣe jánu ń bẹ̀. Yóò wá dáa fún ọ. Ìfẹ́ rẹ ni ọ̀dọ́jọ́ alẹ́.
Olólùfẹ́ mi àṣẹ o. Elédùà ó sì jà pẹ́ fúnra wa.
Ó tiẹ̀ ti pẹ́ fúnra wọn báyìí.
Èso ò ní yà wá. Mo ti gbọ́.
Láfẹ̀mọ́júmọ́ ọ̀la ẹ̀mí wọn kọ́kọ́ dọ́dọ̀ kábíyèsí. Wọ́n jẹ́ kí kábíyèsí ó mọ̀ pé ó yéye báàgùn tí wọ́n ń fà lọ́tún fà lọ́sì kọjá mẹ́rin kankan lọ́wọ́ o. Àbẹ̀ní ní òjò yìí o, kò sẹ́ni tí ń bàdùn.
Ó ti tán. Ìwọ ló ní mí torí tọrùn.
Kò sí wàhálà.
Ìwọ ló ló ń gbó.
Kò wá burú. Oyè wò mí.
Ó bàbá.
Wọ́n ní igbá tó bá tó gbá ní jẹ baálé àgbọ̀n mi. Kọ̀ǹkọ̀ tó bá tó kọ̀ǹkọ̀ ní jẹ baálé odò. Èèyàn tó bá tó èèyàn ní jẹ baálé ọkọ ìlú. Àwọn àgbà bọ̀ nídàkejì. Wọ́n ní ẹni a bá ṣe gbẹ́rẹ́ rú, ẹni a bá sọ̀gbà a sì yáwọ́ fà, ẹni a bá ràn lẹ́rù báyìí ní yọ̀sùká òṣùká sórí àwọn ṣògbó.
Oyèwùmí, èmi ò lè tán ọ. Bó bá sì jẹ́ gẹ́lẹ́ ni wọ́n wí fún ọ. Oyè iye báàgùn tó ń jà pọ̀ fẹ́ jẹ yìí kò tọ́ sí ọ, Àbẹ̀ní ló tọ́ sí. Bẹ́ẹ̀ ni mo sọ. Àmọ́ kò wá tọ́ síbẹ̀. Bó o bá fàbẹ̀ní lẹ̀, bó bá jẹ́ ó jẹ oyè iye báàgùn yìí, ìwọ ó sì jẹ gbákejì rẹ̀. Bí bá ṣe ń gbayì lọ́tùn, wọn náà mọ̀ gbayì lọ́sì. Àbó òrí tó ni.
Àmọ́ bàbá, ẹ̀yin náà mọ̀ wípé oyè tá à ń sọ yìí, oyè ìdílé tiwa ni. Èmi sì lóye ọ̀hún tọ́ sí. Èyí tẹ́ sọ ọ̀hún, kò lè ṣeé ṣe o. Mo ti rò wípé bẹ́yìn àti bàbá mi, ìhà tẹ́ ẹ kọ síra yín nígbà tí wọ́n wà láyé, mo rí yín gẹ́gẹ́ bí aláfẹ̀yìntì ni. Pẹ̀lú ìrànlọ́wọ́ tiyín, oyè yìí yóò di jíjẹ fẹ́mi. Ẹ wá ní ìyànda oyè fàbẹ́ni, ilé yọ̀ǹda rẹ o.
Ìgbà ilé àwo táwo ní í ṣe, àwúlé àwo báyìí táwo náà ní í ṣe, ọ̀pẹ̀rẹ̀gìrẹ̀gì àwọn wọn ló tún fẹ́ táwo ní í ṣe. Bó o bá fòye ilẹ̀ fàbẹ́ni, fàbẹ́ni báyìí jẹ́ oyè ọ̀hún, ìwọ gan náà ó di ìyálóyè. Ebi gbákejì rẹ̀ ló ṣe. Wò ó, èmi ò bọ sòótọ́ ọ̀rọ̀ bọ́ bá fẹ́ gbọ́ o. Àbẹ̀ní yẹ lóyè yìí o. Mo fẹ́ kó rò dáadáa o.
Àmọ́ bàbá, oyè yìí, oyè ìdílé tí a ní, èmi sì ló tọ́ sí. Ó wù mí bàbá, ó wù ẹlẹ́dàá mi ni.
Ọ̀fẹ́ jẹ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀fẹ́ jẹ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó dáa, kò burú. Mọ̀ rèlé. Bó bá sì jẹ́ òun ó mọ̀ ránṣẹ́ sí ọ.
Kí mo relé.
Mọ̀ rèlé.
Ó dá yín lójú bàbá.
Ah ah. Ebo olójoyè.
Ó wù mí, ó wù ẹlẹ́dàá mi.
Ọ̀dà ètò kù lẹ̀ fún mi.
Ó dáa.
Sọgbọ́.
Ó dáa. Ẹ ṣeun bàbá o.
O ṣeun Ó kílé o.
Ẹ ṣé o.
Wọ́n ní ká mú lékanlé ká lè bá a lówó lọ́wọ́, ká mọ́ dẹ̀dẹ̀ kan dẹ̀dẹ̀ ká lè bá a lọ́rọ̀, ká wá mú lùkànlù ká lè bá a fọmọ fúnra wa. Ìgbàbọ̀dẹ̀ ló ní gbó, bàbá kan ló ní kọ̀kọ̀, ìkọ̀kọ̀ kan ìkọ̀kọ̀ kan àti kan ti ta kan rìn. Ebi bú bàbá ẹja ti tẹ́jà yan. Sípò tá a ní kí arábìnrin yìí, ipò tá a ní ó jẹ gẹ́gẹ́ bí igbákejì, sí ò ti yẹ kó tó kó náà máa gba yìí kó máa gbẹ̀yẹ àfìgbọ́n ó bá tẹ́.
Ọmọ ènìyàn ní ẹjẹ́ àbẹ̀rù nílé ayé. Àwọn náà ń sọ gbàdọ̀gùn gbàgán ògùn lóko.
Ṣe díẹ̀ sí ó jẹ́.
Mo ti ní bọ́ lọ́tún, mọ̀ retí mi lọ́tún.
Ọ̀tún lápẹ́jù. Yà àfọwọ́ kan sí.
Ọmọ bá gbà ń ta ara ìfẹ́ ń lọ.
Wo bọ́ bá ti wá báyìí kì í yá mi lọ́kàn mi kọ́ lọ lásìkò yà àfọwọ́ kan sí.
Àní ìwé kò wá lọ́tún la. Wọ́n lọ́dún àbíjagun fi ní oje ó ti tó bá ni.
Ọ̀tún lápẹ́jù
Kò pẹ́, kò pẹ́, kò pẹ́. Ibi mo sọ fún ọ pé kò wá lọ́tún la. Nǹkan náà lọ fi sójọ́ kan oṣù láti gbọ́.
Ó ti yé mi.
Nítorí ìfẹ́ kọ̀kọ̀ tó wà láàrin ẹ̀yin àtàbẹ̀ní, ó lè ṣe ní kémi ò fòye lẹ́fà bẹ́ẹ̀ ni. Ẹ̀yin méjèèjì ẹ wá fẹ́ sọyè, ẹ fẹ́ sọ́dọ̀ oyè ìdílé, ẹ fẹ́ sọ oyè yebagun, ẹ fẹ́ sọ́dọ̀ ohun tí ẹ̀ ń pín láàrin lọ́kọláya. Ìwọ rò pé wọ́n o lè fi ọ̀nà èrú, o lè fi gba àbùkù lọ́wọ́ ti tèmi.
Rárá o, kò rí bẹ́ẹ̀ o.
Ẹ wá gbọ́ kẹ́ tẹ́tílẹ̀ kẹ́ gbọ́ mi dáadáa o. Ohun tẹ́yin méjèèjì ṣe, ohun tẹ́ ẹ ṣe tí lè fi jóná, kì í ṣe mi nìkan ní gbọ́ o, gbogbo aráàlú ni ó bá wa gbọ́.
Ọ̀yẹ́wùmí, Ọ̀yẹ́wùmí kò
Ẹ abẹ́ni kò sí sí mi ọ̀dẹ̀ ó jẹ́ jẹ́ ọ lọ ṣe bọ́dọ̀ wí ó lè fọ́ ni. Ẹ jẹ́ kó wí, jẹ́ kó fọ́, tó bá wá fọ̀ tán kó wo ohun tí ó ṣẹlẹ̀ sí òun lẹ́yìn ìgbà náà.
Ńgbọ̀ bá tó wí.
Àbẹ̀ní, ẹ bọ́ dá mọ̀, àbọ̀ dá mọ̀ ni lè tó ṣẹlẹ̀ yìí, inú ti ń bí mi wá síra mọ́ lọ, òun ò rí ọlọ́jọ́rọ̀ sọgbọ́.
Àwọn oníkàbí bèbí ṣe dáyé, ènìyàn ní ẹjẹ́ àbí bèbí ṣe dáyé, wọ́n kún fún ibi káwùwà ìbàjẹ́ kábàáyé jẹ́ ẹ̀jẹ̀.
Ọ mọ̀ pé ẹnu òrófó rẹ òun ló fẹ́ ṣekú pọ̀ òrófó rẹ.
Ẹ dákun, ẹ dákun.
Wo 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 wo, àbí kí n yìnbọn ni. Mọ́ yìnbọn o, bọ́ ọ bá ní ọ yìnbọn, gbogbo ará àdúgbò ní ọmọ ń ta àṣetìlé jóná. Ìwọ mọ̀ pé kò ṣe gbogbo ohun tí ènìyàn bá rí. Nǹkan lẹnu mọ̀ ọ́n sọ.
Ẹ dákun,
Gbogbo tó jù rẹ̀ nílé ayé.
Ọmọ ènìyàn ní ẹjẹ́ àbẹ̀rù nílé ayé. Àwọn náà ń sọ gbàdọ̀gùn gbàgán ògùn lóko.
Inú ni ọmọ sọ àmọ́ kò tiẹ̀ jọra wọn rárá rárá. Kí ni àtọ̀ràn mọ̀ tán ẹni tí wọ́n ń tàn mọ́ bọ́ bá ń tàn mí sẹ́mi ọ̀tàn ra mi ni ó fún mi ní nǹkan, ó fi gba nǹkan lọ́wọ́ mi ni àjọ gbádùn ara wa lè yùn gbà fún rábíńlẹ̀ òní gbà fún gbàdá lóko mọ́ tiẹ̀ sọ̀rọ̀ lọ́nbi èyàn rárá rárá.
Ó dàbẹ̀ ni mo ti gbọ́ àṣìṣọ ọ̀rọ̀ ni wọ́n fi yín òbínú sí mi, àmì ètò wà nílẹ̀ ni ò já jára mọ́. Bó ṣe bò ńlá ṣe rí tìlú òfin ní mọ̀ pọ́mọ mi Àjàní ló ṣàṣemọ́ṣe ń ní mò ń sọ fún ọ táfi mú bíi táàrẹ síbòmíì dákùnjẹ́ àṣelókù o.
Ẹ̀jẹ̀ arúgbó kò má gbọ́dọ̀ ṣàn o. Ẹkún arúgbó kò má gbọ́dọ̀ ṣàn o.
So rọ̀rọ̀ tí mò ń sọ fún ọ, òun ló délẹ̀ yìí o.
Ìyá wa ò ṣe bí.
Mo sọ fún ọ, mo ní èèyàn ò ṣeé finú tọ́, bẹ́ẹ̀ sì ni wọn ò ṣeé fọkàn tọ́. Ṣéun tádì ò ṣe fún ọ ìsọdà tó sì mọ̀pọ̀ rẹ́ nù lù yìí, tí ó lè ní sùúrù pẹ̀lú ọ̀rọ̀ àjọsọ tẹ́ ẹ jọ ní, tó o sì sọ fún wípé ìgbà pérése díẹ̀ náà ló kù fún ọ, tí ó lè ní sùúrù tó wá fọkànjúà tó fi lábẹ́ gbóná rẹ̀, tó yẹ kó rí bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ mi, ò mọ gbẹ̀sẹ̀. Ṣé bí mo ti ṣàlàyé fún ọ pé kí n ṣàdìó ló ṣàbálẹ̀? Mo ṣáà ti ṣàlàyé fún ọ, kí ló tún fẹ́ ń sọ?
Àdìó kọ́.
Kí n ṣàdìó. Àdìó kọ́.
Táwa ló lórí ibú náà, ta láláyé bàjẹ́ náà tó jábàálẹ̀ rẹ̀, ṣé wàá tiẹ̀ ti jọ lọ́rọ̀ àjọsọ tẹ́lẹ̀ ni?
Ọ̀rẹ́ mi, kò yé mi.
Kò yé ọ?
Kò yé mi.
Tó sì mọrú ipò tó jẹ́ nùlù yìí, ó nu bó bá jẹ́ tẹ́lẹ̀ ni ọ̀rẹ́ ó sùn mọ́ gbogbo owó mọ̀ tẹ̀lé ọ kì í ta lórí pẹ̀lú rẹ̀ nísìnyí. Ìtújú ń ṣe kò pọ̀ jù. A ní o sẹni náà fún mi, bó bá ẹ mọ bó ṣe sọ fún ìyá rẹ̀, ń lọ sọ fún ìyá rẹ̀, àbí?
Ọ̀rẹ́ mi, mo ní òye mi. A ní òye mi.
Ẹ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀yẹ, kò yé ọ. Ìwọ jòrò mọ tó ọmọ ohun tó ṣẹlẹ̀, bó o tiẹ̀ mọ ọkọ ẹni náà só ò dojú rẹ̀ mọ̀. Káwọn bá ti lọ bá a, ìjìyà tó bá tọ́ sí kọ́ lè fi jẹ́.
Kò yé mi. Kò yé mi.
Kò yé ọ.
Kò yé mi.
Ọ̀rọ̀ náà ti wá ń yé mi báyìí. Hey.
Kí mo ṣe kẹ́, kí mo ṣe, kí mo ìlà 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 ọ̀dà ìbọn rẹ̀ mú mi lọ, ìbọn rẹ̀ mú mi lọ. Bá ò bá débẹ̀, ọmọ ibi tó ń lọ.
Ìyá àgbà, ẹ̀dọ̀ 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 ẹ̀dọ̀.
Ọjọ́ fara ẹ̀ balẹ̀, jẹ́ kó yẹ ọ́ pé o, má fi mọ́ lọ́wọ́ ká ó ka kú gbèsè.
Kí mo ṣe ìyá àgbà.
Bàbá mi, ìyá àgbà, ìyá àgbà, ìyá àgbà, ìyá àgbà. Bàbá mi o, bàbá mi, bàbá mi jí.
Ẹ̀jẹ̀ arúgbó kò má gbọ́dọ̀ ṣàn o. Ẹkún arúgbó kò má gbọ́dọ̀ ṣàn o. Ìyá wa ò ṣe bí.
Ẹ̀yin ẹ wò bí mo ṣe rọ́mọ ọ̀hún báyìí, bẹ́ẹ̀ nínú mi dùn. Kódà bẹ́yìn gan alára bá fojú kan, ah, mo mọ̀ pé inú yín ó dùn. Àfi bí wípé mi gan-an ni wọ́n bí ń kókó. Ó jọ mí jù, ó jọ mí jù.
Òótọ́ lọ sọ ọ́ parọ́. Ọmọ àjànàkú kan kì í yàrá. Ọmọ táyà bá bí dandan ni kò jẹ ya dandan. Ẹ bọ́mọ rẹ ni èyí ti rí tí ò ní jọ. Àmọ́ kọ́kọ́rọ́ kan wá bàjá ò jẹ́ o, apá rẹ̀ gùn jù tán lọ. Sórí ọmọ ìbíwùmí tó bímọ fún ọ yìí, tó bá wù ọ́ lọ́kàn láti fẹ́ gẹ́gẹ́ bí aya padà, tó o sì fẹ́ gbọ́mọ tó bí fún ọ, ẹ nílè jọ gbélu yìí o. Bẹ́ẹ̀ ni, nítorí bẹ́ẹ̀ bá jọ gbélu yìí, ìsọlẹ́nu yóò dà fíìmù àtàbẹ̀ní, torójú tí wọ́n fi ń wò wá ojú ẹni bíi kàní. Tó bá wá gbà tó sì tẹ̀lé òfin mi, ipò ṣetán láti fẹ́ aya rẹ ìbíwùmí kó o sì gbọ́mọ rẹ padà, òun ò ní kó mọ́ ọ lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi àkókò, àbí ọmọlú àkókò.
Ìlú àkókò.
Mo ti pè, mo ti sọ fún yín pé yó gbàlejò ọmọ mi àtaya rẹ̀, ó sì ti ní òun dúró dè yín. Tó bá ti wá ṣe tán, kò sí ní tó burú jù nínú ẹ̀.
Ẹ bàbá mi, nǹkan tẹ́ ẹ sọ inú ò tí ì burú jù. Ṣebí yóò ṣàmọ̀ jẹ́ aya lọ́ọ̀dẹ̀ mi. Àmọ́ èyí tó ń kọ mí lóminú ni wípé ebó lèmi ò ṣe mọ́ rí yín gẹ́gẹ́ bí bàbá mi tẹ́ mọ̀ pé n ò lè fi yín sílẹ̀, n ò lè fi yín lẹ̀, n ò lè fi yín sí è.
Tọ́mọ rí bàbá rẹ̀, iyún ló kéré jù. Sórí tó bá fẹ́ rí mi, kò sígbà tó fẹ́ tó wàá bá mi ń bí mọ́ wa.
Àmọ́ nǹkan kan tó wà ń bẹ̀ ni pé bó bá rí mi, ìwọ nìkan ló láǹfààní àti mọ̀ yọjú sí mi. Ìwọ àtayá rẹ ò gbọ́dọ̀ rìn papọ̀, torí bẹ́ẹ̀ bá rìn papọ̀, ìlú ò rí yín ń tà sí bò yọ bàjẹ́.
Ẹ ti dá bàbá mi, ẹ mo fara mọ́ yẹn tó bá rí bá ọ tẹ́ mi lọ́rùn.
Lọ́ba tán.
Ẹ ṣeun bàbá mi.
Kábíyèsí lọ́bùn ọlọ́bùn ọlọ́bùn tí a gbà.
Ìyá àgbà, ẹ kú oríire, ẹ kú ayọ̀ ọmọ ìyá bara kínkín.
Ayọ̀ abara títí ìyá.
Ọ̀yà ta ló bímọ?
Ọmọ yín.
Ọmọ tèmi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sáàmà mi kan tó wà ní oyún, ẹbí mi kan sì lóyún, ọmọ wo ló bímọ ń bẹ?
A ní Ìbíwùmí.
Arúgbá.
Arúgbá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ Elédùmarè, yàmọ̀ ìgẹ̀mí o. Kí wàá ní tèmi àti arúgbá ń gbẹ̀ wá bá mi?
A ní ká wá yọ̀ fún yín ni o.
Ẹ wá fi mí ṣẹ̀ṣẹ̀, á fi mí ṣẹlẹ́yà. Ẹni kẹ́mi ò ṣẹ̀ṣìn. Ẹ wò mí. Ẹ má tún gbẹ́rù búburú báyìí wá. Ẹ gbé ẹyẹ yìí padà mọ́ ẹ lé.
Kò rí bẹ́ẹ̀ ṣe rò ó. Ṣé rí i torí pé ẹ̀sìn ìrọmọ òun ni o. Bàbá ṣe pé ṣe ilẹ̀ sí rọmọ òun. Kọ́dà ẹ mọ̀ pé ṣe ló dàbí bàtẹ́ yẹ pé wọ́n lanú lẹ̀ báyìí tí ó sì pàdé ó lẹ̀ ni.
Tẹ́ ẹ bá ti kú ọ̀yìn sí ni ó làlú yọ̀gbẹ́. Yọ̀gbẹ́ yín mi. Ẹ má bóyá láyà yìí. Àbí lè wà lèyí. Sàrùgbá arúgbá tó kúrò mọ́mọ́ tèmi tí wọ́n pamọ́ mi dànù. Ìjọ nítorí pé lè fún lóyún. Àmọ́ síbẹ̀ náà, síbẹ̀síbẹ̀ náà, ẹ mà sì gbọ́dọ̀ di jújù. Àbí ẹyọ ọdún kẹ̀pọ̀ ọdún kéré tí mo bí òun náà ní á ní wọ́n pa torí pé ó fárúgbá lóyún. Ọmọ tó sì bímọ iná pọ̀ ju ọmọ mi tí wọn ò bá sì gbà tá ní òbù yẹ̀pẹ̀ sí mi lójú. Èmi ọmọdé bẹ̀rẹ̀ yọ ọ. Ọgbọ́n àgbà ni ẹ lọ, èmi mo lámọ́ nígbà. Báyìí máa lọ ní ìsìn àmọ́ tí mo tún fẹ́ ṣe yìí. Ẹ̀sìn ìjọ ẹ̀sìn àwọ̀ mi nà kò dáa. Abiyamọ yìí wọ náà. Ẹ ṣàánú mi ìyá arúgbá, ẹ ní dààmú. A gbọ́ pé ǹjẹ́ ẹ ṣe ẹ ti yanjú èyí, èyí ń ti lọ, èyí ń tọmọ mi. Àmọ́ ọmọ ọmọ mi tó wá ti délé yìí ní ìṣiṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bí ẹ mú mi débẹ̀ kí n tiẹ̀ rè gan ní báyìí, kí n sì ṣe ìdá, kí n fojú kan ọmọ ọmọ mi. Mo ṣe àárọ̀ gbogbo ẹjẹ́ ẹ̀dá lóhùn.
Ìyá, bẹ́ẹ̀ ṣe ń wó gbò látàárọ̀, tẹ́ ń fẹ́ fún gbò, tẹ́ ń hó bí eégún àti pàpọ̀, ṣe mọ̀ pé kò sẹ́ni ó dá yín lóhùn? Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pọ́rọ̀ yín ò lè sí ni ẹ̀jẹ̀ rẹ ni dá yín lóhùn.
Ó gbọ́dọ̀ lẹ́sì, bá a fún lẹ́sì wò ní lọ. Ó gbọ́dọ̀ fún lẹ́sì. Ọ̀dájú abiyamọ, ọ̀dájú abiyamọ tó sì mọ̀ pọ́gbàlagbà ni mí.
Ìyàbọ̀ ọ̀bá lọ jókòó, wọ́n ń tàn yín, máa tanra rẹ̀ bí oníṣọ́mọ rẹ̀ pé ó jókòó síbì kan, ó sọ fún ọ pé òun fún yàn lóyún ni, àbí kí ló fún ọ lámì ìdánilójú pé wọ́n lọ lọmọ tó ń já sí?
Tí ọ̀nà tí pé ọ̀rọ̀ òṣòyún òṣòyún yìí ńlọ́dọ̀ wà lálẹ́ tẹ́ pọ́nmọ́ mi dà.
Tá ń pa ọlọ́mọ, ìlú lọ́pọ̀ ọlọ́mọ, kì í ṣèmi.
Wò mí, má jẹ́ sọ́ọ́rí mọ́ ọ lórí o. Ẹ̀yin olùbí èèyàn.
Tó bá ná sí lẹ́nu, wọ́n gé ọjà wò.
Ẹ̀lẹ́gẹ́gẹ́ bí n bá kú ní ìsìn wọn ọ̀rọ̀ Ọlọ́run ìkà nìyí, ìkà nìyí, gbogbo ayé ní ọgbọ́n.
Tẹ́lẹ̀ nígbà tó ti kú tẹ́lẹ̀ mi ló ń ṣe. Nígbà èkú tẹ́lẹ̀ mi ló ń ṣe. Àtọ́kùmọ̀kù àmọ̀nà ọ̀run mọ́ lọ máa rò ká máa kà.
Ìkà, ìkà dá àṣírí yẹn tù.
Wàhálà ló kó, wàhálà ló kóra rẹ sí.
Gbogbo wàhálà tí ẹ ti fi mí ṣe bẹ́ẹ̀ ṣe ṣe wàhálà lọ́jọ́ alẹ́ yìí rẹ̀.
Ta ló fi ọ́ ṣe wàhálà? Ìwọ ló fi ra rẹ ṣe wàhálà.
Ẹ̀yin ọdún bí èèyàn, gbogbo ayé ní ọgbọ́n.
Ọjọ́ rẹ̀ kú lé. Lẹ́yìn kó kú kí wọ́n sin ọ́. Bá ọ bá sì kọ̀ tó pariwo kí wọ́n rò pé o ti ya wèrè ni, ajẹ́pọ̀ tó farúgbó ara ṣe èrè nu. Kọ̀ọ̀kan mi bí ọba rí ni o kéde àkọ́ríkọ́ da ẹ nítorí ọ̀dà. Jagun òkè, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá lọ, ojú mi rówó ọ̀rọ̀ mọ́ o.
Àbẹ̀ní.
Àṣé ntẹ̀yìn ọ̀bá rírí kọ́ lè mọ ojú, ntẹ̀yìn bá ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ò rí mọ́, òun gan lè mọ ojú. Ìyá ajírọ̀ tútù mọ̀ ni èyí ìyá àdìo lọ́ba mo lè lélẹ́nu o, ní ń pariwo òkè àdúgbò ló ní kí wọ́n bó ń gbọ́ mọ òun o. Wọ́n bá rúgbó lọ́nà, wọ́n gbọ̀pá lọ́wọ́ rẹ̀, wọ́n fi yọ̀nà méjì jẹun. Nígbà tí tẹ̀ kọ́kọ́ ń sọ̀rọ̀ yìí, èmi ọ̀kákún mọ̀lájà ní gbó ni. Mo ní gbọ̀ bá ya yọ̀ dákẹ́, ẹnu ní hun ní họ. Nígbà tó wá di pé yẹn bíi méjì mẹ́ta tí wọ́n wá ń pè mí tí ọ̀dákẹ́ ti ń pariwo kí, mo wá wò pé sọ̀rọ̀ tá a rò pé yóò di akàn sí ò ti máa rí bí ẹja báyìí, ń tá a rò pé ó sì bóróbó mọ̀ tí ń tìràn mẹ́rù kọ́. Nígbà mo wá rò tí wọn ò ríro ni mo ṣe wá bọ́ o.
Àbẹ̀ní, èmi mọ̀ pé lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí ní tí ó padà gbẹ̀yìn ẹ̀ náà rí kó tó wá dì báyìí, èmi gangan ti wá wọ̀rọ̀ kò mo ti fi ṣàdá.
Bíi ti bò.
Ẹ bọ́ mọ̀ pé wọ́n ní oyin sí oyin faradélé, èrún sí báyìí ó fàgìyàn délẹ̀, ìgbín wá sí tòun ti kara wọn. Agbọ́n wa mú ọwọ́ rẹ̀, ó kọ́lé tó fọ́ mẹ́wẹ̀ẹ̀wọ́ fi dì í sórí ilé tí agbọ́n kọ́ tó fọwọ́ rẹ̀ dí papọ̀. Ó ń lèmi rẹ̀ náà ó di ọwọ́ ara wa méjèèjì láàmú ọwọ́ ara wa làásọ̀ di kan ni ó di ṣọ̀kan láàrin wa. Iyún ni ò ní fìyà jẹ wá o.
Kó lè ṣọ̀kan náà mi wá.
Ó ti wá ṣọ̀kan. So mọ ọ̀rẹ́ mi afífájanlẹ̀ bí yèrè tí ń bẹ́ẹ̀ lu àkókò.
Agbọ́fà ti bi tìran.
Anífáyínkù bí yèrè.
Wọ́n mọ̀.
Yóò dáa fún ọ. Èmi gangan ti ránṣẹ́ sí i torí mo ti rí sàkún ọ̀rọ̀ ibi ṣe ń lọ pé ọ̀nà ẹ̀tẹ́ rèé o, àmọ́ kó tó dọ̀nà ẹ̀tẹ́ kí n tètè wá ọgbọ́n dá sí i. Mo ti sọ fún un, mo ní yóò gbàlejò láìpẹ́ láì jìnnà. Ó sì ti sọ pé àlejò kálejò tí n bá fẹ́ kí wọ́n máa bọ̀. Lẹ́ẹ̀ tó wá túmọ̀ sí pé àwọn ọmọ wa méjèèjì wọ́n fara sin fúngbà díẹ̀ àtọmọ tí wọ́n bí. Àwa kó gbogbo wọn a kó lọ bẹ̀ kí wọ́n lọ farapamọ́ fúngbà díẹ̀ kí gbogbo awuyewuye ọ̀rọ̀ yìí kó fi balẹ̀.
Sósì ti gbà.
Ó ti ní wọ́n máa bọ̀. Bẹ́ẹ̀ ni.
Ó ti tán gbà náà, ajápọ̀ dẹni àrílà mọ́ lójú nù. Ṣé bí ngbà tí ọ̀bà rí ẹ ń lé mọ́ kọ̀sánì mọ́ rojọ́ ká.
Lọ́ba tán kọ́dà kó o tún lè mọ̀ ọmọ tìyín, mo ti bá a sọ pé wọ́n rìnrìn àjò àtaya rẹ̀ àtọmọ tí wọ́n bí o ọlọ́tọ̀ ẹ̀ lọ́rùn. Ọmọ kí wọ́n nífẹ̀ẹ́ ara wọn.
Wọ́n ní Ó ti tán.
wọ́n ti gbà.
Wo àyà mi padà wá gbowó wá gbọmọ sórí ẹ ntí mo mọ jẹ́rìí rẹ̀ sínú sórí ọ̀rọ̀ tó bá dàbí òkè láyé yẹn báyìí tí èèyàn ọmọ ibi tí ó gbé kà bàbá ti déwájú rẹ̀ báyìí bútẹ́ báyìí ni.
Àbẹ̀ní ọmọ pé òun ò lálámọ̀ràn bí ò bá sábẹ̀ ní tèmi nìkan ṣoṣo ọ̀rọ̀ wáyé ra wa ní.
Elédùà ò sì ní í yà wá.
Àmín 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 yóò dáa
Wo o ṣe yọ̀ọ̀dà fún ọ.
Ara burúkú àtẹ̀lé Ifá.
Ṣé ẹ fẹ́ gbódòdó ọ̀rọ̀? Alọ́ bàràkà èso orí tẹ́ babaláwo tó ń bẹ níbẹ̀ ní ọ̀gbọ́n fáwọn tá a bá wí fún fani fọ́ sọ jáde. Èmi ò ní fífá parọ́, n ò ní fọ̀pẹ̀lẹ̀ ṣèké.
Ifá, ọmọ táwé mà ti kú.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Wọ́n mọ̀ pa bọ́.
Èké òun ni ọ̀dàlẹ̀ òun yàn. Àgbà tó bá ń yọ̀lẹ̀ ẹ̀dọ̀ òun abẹ́nú a máa yọ. Wá jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Nígbà míì bẹ́ẹ̀ mo bá gún ọmọ awo lẹ́sẹ̀, wọn a sì lọ yọ ọ́ lẹ́sẹ̀ ọmọ.
Mo wá dọ̀gbọ̀.
Wọ́n fi lò ẹ́ ní.
Ọ̀gbọ̀n ni mí.
Àní wọ́n fi lò ẹ́. Jẹ́ n sọ kíní kan fún ẹ. Wá àsìkò gbé kọ́ leléyìí. Kí ló fẹ́ ṣe? Ewé kí ló ṣe nínú igbó lọ́wà? Ewé màá ṣe gbàgbèje, màá ṣe gbẹ̀rìndínlógún ọwọ́ fáwọn Ọ̀rúnmìlà nínú igbó lọ́wà. Gbogbo ohun tí wọ́n bá ní wọ́n bí ọ ní pé kí ló ṣe, ṣe fún wọn. Wọ́n bí ọ ní wọ́n ní kí ló fẹ́ ṣe. Wọ́n ní kí ló ṣe, ṣe fún wọn.
Ìfá yóò
Èmi ni kàkà kí Ọ̀rúnmìlà tó ń ké ka ka létí onílé, mo ké ka ka létí àlejò, n ò lè parọ́ tí ò jẹ́.
Ọmọ mi ló lóyún.
Òun kọ́ ló lóyún.
Ọmọ mi kọ́ ló lóyún.
Òun kọ́, òun kọ́.
Wọ́n kúrò bàbá.
Ṣé ẹ̀wọ̀n.
Káyè káyè ojú òní tí o àní dààmú iṣẹ́ tí mo bí ọ sọ rí jẹ́.
Ìyá wa, dúdùn lọ́sàn padà so.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lóòkú ọ̀run ọ̀gángan bó wáyé.
Ìyá wa, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ibi tán pa ọmọ yín sí gangan, ibẹ̀ náà walẹ̀ náà bò mọ́.
Ìdí òòṣà.
Bẹ́ẹ̀ ni.
Ìdí òòṣà.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Kárí ìdí òòṣà.
Bẹ́ẹ̀ ni.
Ìdí òòṣà. Ṣé kódà wo ẹ dákun kankan kú tó ọba ṣe.
Ìyá wa.
Ọmọ Làbákẹ́, ọdún ṣe ń ṣe báwọn, ọdún ṣe ń ṣe báwọn. Má jà yá ọmọdé yìí, má jà yá. Má mi kan èmi tẹ́mi ránṣẹ́ sọ̀rọ̀ pé mo kàn déédéé ránṣẹ́ lásán ni. Ipò táwọn ò tẹ́ ń lọ́rùn ni. Èmi fúnra mi ti múra rẹ̀ lẹ́nu lé. Mo fẹ́ sọ ọ́ dakọ́ ni. Fọ́kànlẹ́ balẹ̀ ń ṣiṣẹ́ ń lọ́wọ́. Gbogbo iṣẹ́ tí ń jábọ́ jábọ́ lọ́wọ́ rẹ̀ ó dàfẹ́ ẹ̀yìn. Wọ́n náà ṣàṣejèrè. Wòmí, èmi tẹ́mi ránṣẹ́ mo mọ̀ pé ìdílé olóòṣà ni ọ́. Ìdílé olóòṣà náà sì ní tọ́mọdé bá fìfẹ́ mọ nǹkan ìmọ̀ dọ́gbọ́n béèrè tó bá tẹ̀ á béèrè lọ́wọ́ rẹ̀ pé bóò lọ ṣe o, ẹ wá pè tọ̀ ẹ ọmọdé ò bàbá tẹ̀ o, yọ bá lọ bá o.
Àwọn bá kẹ̀dẹ̀rẹ̀ ẹ̀yin àgbàlagbà lẹ́ni bàbá àtọ̀.
Àbí pé mo kàn fẹ́ mọ̀ fi kọ́gbọ́n ni mo fi ránṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó lè tó gbé kìjà sílé ọlé Kì í rẹ̀ ṣe kí ni?
Ó kẹ̀kan.
Ó kẹ̀kan.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Káàdì ọkọ mi, ọ̀rí ọba mi ṣe wádìí nǹkan kan. Bá mi wádìí bó ti wù kó rí nídìílé yìí o, pé òòṣà yìí tí wọ́n ṣe ọmọ mi síbẹ̀ kí lè wọ̀ tá a gbọ́dọ̀ fún. Ọgbọ́n ọgbọ́n tèmi pọ̀ sí ọ lẹ́nu yìí, mọ́dé yìí.
Ìyàwó ayé eléyìí náà lágbára pọ̀.
Ọmọ Làbákẹ́, ojú òní tí ò ní wá ọtí.
Àmín, àmín.
Ìdí tí bẹ́ẹ̀ fi ń bí ọ̀ṣẹ́nu ọmọ pẹ́ẹ́dìlé olóòṣà ẹni ọ gbogbo béèrè tó o bá wù kọ́ ọmọ béèrè, wọ́n máa wò ó pé bóyá o fẹ́ fi kọ́gbọ́n ni. Kárí, èmi náà ti múra iṣẹ́ rẹ̀ lẹ́ o. Mo ti ń ṣẹlẹ̀, mo ti ṣe ẹyọ kan kú méjì. Ń gbọ́ ọba ẹ lọ padà bọ̀ méjèèjì ó ti.
Kò burú ìyá wa, mi ì fi yín lẹ̀ o.
Ò ní dààmú. Ó dàbọ̀ o. Dààmú ní tọ́sí o. Báńkì lé o, mo ṣàmì gẹ́dà kọ́ torí lé o, mo ṣàmì jẹ́ o.
Olóògbé ará ògbójò, ọmọ oníkí ẹyin gẹdẹ, òjò dáńgbágọ̀ mi tàdírékè, òjò dáńgbágọ̀ mi sọ̀dí yẹ̀yẹ̀, kí n káwọ́ bẹ́ńbẹ́, kí n fi káṣọ mọ́ra, kí n ṣàtàrí rẹ̀yìn rẹ̀yìn rágọ́ lọ́gbàlẹ̀. Ẹ̀yin Làbákẹ́, ọ̀rọ̀ ẹ̀ ń gbọ́ ń bà mí lẹ́rù, nǹkan mi lóminú. Ah, kí ló dé tó jẹ́ pé àfi kí wo béèrè àkà débi kángi? Ìbéèrè ẹ̀ pọ̀ lápọ̀jù lẹ́nu ijọ́ mẹ́ta yìí.
Bàbá, kì í ṣe bẹ́ẹ̀ ṣe rohùn o. Èmi lérò wípé àwọn àgbà ló pa lówe, ẹ má bínú bàbá o, pé òòṣà tá a bá ń ṣe, tá a bá fi wọn mọ ẹni, irú òòṣà bẹ́ẹ̀ kì í pẹ́ pa wọn. Nítorí ẹ̀ lèmi ṣe fẹ́ mọ̀ bàbá.
Bẹ́ẹ̀ni, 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 àmọ́ ẹ̀ṣọ́ ẹlẹ́ṣọ́ kò yẹ ni àgbàwọ̀ ṣòkòtò ọ̀yọ́mọ yìí. Bọ́mọdé bá ti ń béèrè ìtàn lábéèrè jù, a máa ní kànú. Àbí ta ni wọ́n sọ fún pé ẹnìkan ló fún bàbá bàbá rẹ̀ lóògùn tí ò ní fẹ́ gbẹ̀san?
Bàbá, kì í ṣe bẹ́ẹ̀ ṣe rò ó. Ṣé mọ̀ pé àwọn ọ̀dọ́ a máa ń ṣọdún ọ̀dọ́? Tá bá dẹ̀ ti ń ṣọdún ọ̀dọ́ báyẹn, wọ́n máa ń béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ wa.
Bẹ́ẹ̀ni.
Tó bá sì ti béèrè, ẹni tó bá dẹ̀ ti gbà, wọ́n máa fún ní nǹkan. Ṣèbí nítorí ẹ̀ ni.
Báwo bá sì gbẹ̀bùn, inú ilé náà ló ń gbé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀kàrẹ̀ ẹ ṣọwárí lèyí tó béèrè nípa èèwọ̀ òòṣà àgbá. Ah! Nǹkan kékeré bí ń tí báyìí ni. Bẹ́ẹ̀ ni, sọmọ yìí pé kékeré báyìí lata tí fi ṣọkọ ojú, abẹ́rẹ́ ògùn gbọ̀rọ̀ tí fi ṣàtọ̀nà fókùn. Ihun tó béèrè yìí nǹkan bíntín ni, àmọ́ gbogbo èèyàn gbọ́dọ̀ mọ̀. Sọ̀rọ̀ òòṣà ọ̀gbá, iye kan lajá òun ọ̀bọ. Ajá ń lòsò ńlé, ọ̀bọ ń lòsò níjù. Ọbàtálá, bàtà òòṣà, ọba takuntakun lóde ìrìnàjò àtòòṣà àgbá, ọba kan ni wọ́n. Sọ mọ̀ pé Ọbàtálá ò gbọ́dọ̀ jẹyọ̀? Téèyàn báyìí fi yọ̀ sí orí òrìṣà àgbá, ìlú ó dàrú.
Iyọ̀.
Iyọ̀ síbẹ̀ tó bá kàn án, ilé ajó. Làbákẹ́, olè ọjà, ohun burúkú á máa já lóhun burúkú ni, ohun burúkú á máa já lóhun burúkú, ẹ̀gbọ́n ọ̀gá máa ṣubú lẹ̀gbọ́n àtàwọn ohun burúkú á máa ṣubú lọ́ra wọn.
Bàbá, lẹ́nu pé ká buyọ̀ sí ibi.
Ọmọdé ọmọẹ̀là wò ó, aboyún ilé ò ní bí wẹ́rẹ́ mọ́, àgàn ò ní tọwọ́ àlàbòsùn. Ọ̀gbọ́ ọmọ máa gbẹ láyà obìnrin, ọ̀dọ́ ọ̀dọ́ máa ṣánkú, lùkúlùkú ọ̀wọ̀lú, àwọn adẹ́mọ máa jábọ́ lọ́rùn ọ̀pẹ, àwọn ọdẹ máa ṣera wọn ta, gbogbo àwọn ọ̀mùwẹ̀, àwọn ọdẹ afàwọn yẹ̀yẹ̀ ńlọmi wọn máa gbé lọ. Bí wọ́n ṣe ń rùkú wọlé ni wọ́n máa rùkú jáde.
Ẹ bàbá, ṣé gbogbo kábíyèsí ti jẹ́ kí gbogbo aráàlú mọ̀ ṣá?
Ọmọdé lọmọdé ọmọ ajé. Tí gbogbo àwọn aráàlú bá mọrú àṣírí bẹ́ẹ̀, ṣé tọkọ ìyáálé àtìyàwó bá jà tí wọ́n jowú, ṣàlèrè lẹ́yìn tí ó lọ fìbínú bu iyọ̀ tí ó lọ bù sórí òrìṣà?
Òótọ́ ni bàbá.
Bí mo ṣe sọ ọ̀yọ́ gbọ́dọ̀ wí fẹ́lẹ̀ kan o, torí ipò ọjọ́ mọ́ inú ilé yìí ni wíwo lanu awo wo o.
Bàbá, ẹ̀dá lọ́nkàn ní gbọ́ lẹ́nu o.
Bàbá kẹ́ má jẹ́ kẹ́dà ẹ̀ lọ́mọ gbọ́ o.
Kò sẹ́ni tó máa
Tún gbọ́ kinní kan bí mo ṣe sọ fún ẹ yìí, torí ipò ọjọ́ mọ́ mi ni. Bọ́ ọ bá lọ sọ fún nǹkan fẹ́nìkan ta, bí nǹkan bá ti ń ṣe nìyẹn yóò ṣe wọ̀ náà. Má sọ fẹ́nìkan o.
Àfàìró ẹni tí lóko gbọ́dọ̀ rọ́kọ láàkó yìí. Àfàìró ẹni ròdò kó sẹ́mọ̀. Àfàìró ẹyẹ kan ò gbọ́dọ̀ kéré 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 tí ń gbé parí gbogbo tí ń gbé ṣe. Òrìṣà gbọ́ o, ètí wẹ̀rẹ̀ ìjẹ̀kúta ẹ̀ lẹ́.
Alákòóso nígbà kọ́ mẹ́ẹ̀kọ́ dúró. Abiyamọ kan nígbà kọ́ mẹ́ẹ̀kọ́ bá ṣáájú wẹ̀rẹ̀. Òrìṣà gbọ́ ò, ilé lọ bá wà kọ́ wọ tá. Ọ̀dẹ̀dẹ̀ lọ bá wà kọ́ wọ yàrá. Yàrá lọ bá wà kọ́ wọ kọ́lé. Òrìṣà gbọ́, ìwọ mo wá bá o. Èmi ìyá agírọ tútù mo wá bá o. Ìyá jẹ mí, ó jẹ mí, ó jẹ mí. Wọ́n fìyà jẹ mí. Wọ́n fi pàṣẹ ayé nà mí. Ìbáwá ti ẹ̀jẹ̀ san pàṣẹ lásán. Abiyamọ ayé wọn mọ̀ ní fi pàṣẹ ọmọ nẹ̀yìn. Wọ́n fi pàṣẹ ọmọ ẹyọ kan ṣoṣo. Ọdún kẹfà ọdún kèrè òun ni wọ́n purọ́ mọ́. Wọ́n dùn mọ́ rí o. Kì í ṣòun ló bá arúgbá, kì í ṣòun ló dábàlẹ̀ rẹ̀. Wọ́n pọ̀ ní wọ́n torí rẹ̀ wọ́n pọ̀ mọ́ mi sọ́dọ̀ rẹ̀. Wọ́n parọ́ mọ́ ní ní ìṣọ́ọ̀ṣì sẹ́yìn rẹ̀. Wọ́n parọ́ mọ́ ní wá wò ó. Ìgbà tó yá mo gbà kámú o, mo gbà fẹ̀lẹ́dùà, ọba ilẹ̀ ilé wa bá mi lé. Bẹ́ẹ̀ ni abọ́ rẹ̀ náà wá bá mi lé. Balógun lè wá bá mi lé. Gbogbo alágbára ilẹ̀ ló wá bá mi lé. Wọ́n pọ̀ màlè ní mí o, mo lé mi ò sọ màlè. Wọ́n pé kí n lọ o, àwọn náà gbé èèwọ̀ rẹ lé lọ, èyí ń iyọ̀. Wọ́n pé kí n lọ bẹ̀, kí n gbé lọ o. Kí n bá ti débẹ̀ ọwọ́ àwọn ni àwọn fi ń fún o, pé àwọn fẹ́ fún ọ léèwọ̀ jẹ, pé ò gbọ́dọ̀ gbìjà àwọn mọ́, pé eku kọ́ mọ̀ kébí eku lé àwọn, ẹja kọ́ mọ̀ kébí ẹja, ẹyẹ kọ́ mọ̀ kébí ẹyẹ, ọmọ èèyàn gan kọ́ mọ̀ fọ́n bí ọmọ èèyàn. Mo ní o, bó jẹ́ wọn náà ń kọ́ òrìṣà, ìwọ náà bá àwọn owó kò sí kankan fún mi mọ́. Mo wá ìdíje pé tọ̀, iyọ̀ náà rèé o, iyọ̀ rèé o. Ọba ilẹ̀ ló ní fún ọwọ́ rẹ̀ lẹ́yìn fún ọ tèmi kọ́ o. Abọ́ rẹ̀ lẹ̀ ló ní fún ọ o. Balógun lẹ̀ ló ní fún ọ o. Gbogbo lọ́dẹ lọ́dẹ ló ní fún ọ. Alágbára lẹ̀ ìpátá ló ní fún ọ léwọ̀gẹ́. Ó rèé o, ó rèé o, ó rèé o tọ̀. Àwọn ẹni fún ọ o. Ó wá dá bẹ́ẹ̀, ó sùn ọ bẹ́ẹ̀, ó dá bẹ́ẹ̀. Èmi ọ̀gíní tó fara pẹ́ wù, èmi ẹyẹ ṣẹ̀ṣẹ̀ farajẹ́rán àgbà, èmi ìyá rẹ̀ kí mo bá pa wọ́n lẹ́kùn ìkẹgẹ́, tí mo bá pa wọ́n lẹ́kùn ìkàgà, ìyálà yàtà ni ó sì ju ojú agúndáwò láì ṣàwẹ́yẹ. Ọkọ mi, ọ̀run rè rẹ o, ọ̀run dẹ̀dẹ̀ kó dẹ̀lẹ̀ fẹ́ ni ó jáde láyé. Ọkọ mi ò gbọ́dọ̀ sùn kọ́ forí létè torí ikú àìmọ̀dí lọ kú. Ìwọ kọ́ lọ ṣe é, ìwọ kọ́ lọ lóyún. Wò mí, ò gbọ́dọ̀ sùn kọ́ forí létè. Ó yá dìde, ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀. Ǹjẹ́ ewúrẹ́ bímọ tiẹ̀ ní dìde? Ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ níjọ́ àgùnà bọ̀lọ̀tọ̀ tó bá bímọ tiẹ̀ ní dìde. Ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ dìde lẹ̀, ò gbọ́dọ̀ tí ì sùn. Èèwọ̀ ni gbogbo ẹni pa ó pátá, ẹni tó fọwọ́ sí i. Bẹ́ẹ̀ ni aṣọ pupa rè kẹ́jẹ́ ò mọ̀ sàn nílé wọn. Bẹ́ẹ̀ ni lórí ẹnì kọ̀ọ̀kan ní fọwọ́ sí kẹ́jẹ́ ò mọ̀ sàn. Ṣàwòrán kú mọ́ kẹ́lẹ́ wọn, ṣàwòrán kú mọ́ kẹ́lẹ́ wọn, ó ní gbà dídé wọ́n gẹ̀gẹ̀. Ẹ ọ̀kàrẹ̀ àjẹláyẹ yìí. Ọ̀rá yé àbọ̀ ráyé lẹ́yìn èmi báyìí àtúfọmọ tuntun kí arúgbá bí ẹ̀sán máa ké olómi lóògùn ọ̀fẹ́ dákun fàmílẹ̀. Bẹ́ẹ̀ ni tó fi mí rúbọ èwo lókùn láyé mọ́.
Ìyá, Wọn ò ní fi yín rúbọ o.
ara ò gbàṣọ mọ́.
Ẹ ní kú ikú kankan, èmi mọ sọ bẹ́ẹ̀. Ẹ ti dàgbà, ẹ ti dògbó. Gbogbo ògbà yòówù tẹ́ ẹ bá fọwọ́ òkun lélẹ̀ kì í ṣe inú àgbàrá ẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Ṣé ẹ rí nílùú aṣọre ní àárín mo mọ̀ wọn, mo mọ̀ ṣe wọn. Bẹ́ẹ̀ ni ìtàn nàkí nìkan ni mo mọ̀, mo mọ̀ tọ̀bọ, mo mọ̀ pa bí ọdán nílé ọ̀bọ ẹ̀wọ̀n lókun dí rẹ̀. Kò sí tí ò yé mi bẹ́ẹ̀. Àmọ́ ìyá, bọ́ bá kọ wájú sí mi kí n ta, tọ́ bá kọ̀yìn sí mi wọ́n bà lọ́fà.
Tó o bá ti kémi nìkan, òun ó tèrò ara mi pa.
Lógo ọ̀fẹ́, ò gbọ́dọ̀ jà.
Kì í ṣèjà.
Ò gbọ́dọ̀ jà, ò ní kú.
Kì í ṣèjà, kì í ṣèjà. Ọgbọ́n la dà sí, kì í ṣèjà.
Ò ní kú, fi mí lẹ̀. Jẹ́ ó fi mí rú bàbá ti dọ́gba. Dákun.
Ìyá, ẹ fọkàn balẹ̀.
Dákun.
Ikú ìpẹta lójú ran, ikú kan ò ní yín pa. Èmi mọ ọgbọ́n tí wọ́n dà sí.
Ìwọ ìyá gbọ́dọ̀ kú. Ìyá gbọ́dọ̀ kú, má jagun, má jagun, dákun.
Ẹ dá mi dá. Ẹ̀kọ́ yìí tí mo ní kẹ́ ẹ kó wá lánàá, mo lẹ́kọ̀ọ́ sí.
Olúwa mi, mo ti gbé dé, kódà àtànágẹ mo ti gbé dé, inú ìyẹ̀wù yín mo sì gbé sí bàbá.
Ìyá, ẹ tẹ̀lé ọmọ ìkẹ́ lọ rè kó ẹ̀kọ́ tẹ bá mọ̀ pé jẹ. Ẹ gbọ́.
Èmi ò ní jẹun, ebi ò pa mí, má jagun.
Ìyá àgbà, ìyá àgbà, ẹ mọ̀ mí dáadáa. Ohun tí n ó ṣe ni mo sọ, n ò jagun. Àmọ́ gbọ́n ò ní tán láyé ká wá lọ sọ́run. Ẹ ṣeun, ẹ ṣeun. Kábíyèsí, ẹ má bínú sí mi. Èmi ní èso máa lè ńlẹ̀ yìí. N ò sì ní gbàdúrà kílùú bàbá mi jóná kérú. Torí pé ìpàkọ́ ilé ìyá ọ̀gángan wájú ilé bàbá ẹni. Èmi lèmi tí kẹ́rù tí mò ń kẹ́rù tá a sì fẹ́rú ṣètùtù ìlú tí ìlú fi túbà fi túṣẹ. Àmọ́ àwọn méjì tí ń bẹ lọ́dọ̀ mi yìí kì í ṣá ẹni tá a lè lò, ó yé mi. Kábíyèsí, níbi tọ́rọ̀ dé dúró yìí, mo ti ṣètò àwọn ẹrú méjì míì tá a fi bọlẹ̀ tí ìlú sì túbà tí ó túṣẹ.
Akérèkọ, inú mi ṣe dùn ní, inú mi ṣe yọ sí ọ ni. Bó bá jẹ́ pé ń tọ́ ọ sọ yìí lọ kọ́kọ́ fi síwájú, àní bára wa jà. Mo ṣe mọ̀ pé lótìtọ́ àti lódodo onífẹ̀ẹ́ mi, o sì nífẹ̀ẹ́ ìlú yìí. Fún ìtò wá ṣe ojú òní tí ọ ò ní sáwó sí. Bọ́ ọ bá ti lọ, máa darí wá.
Àṣẹ o.
Ah, inú mi dùn. Ẹ̀yin olóyè ọ̀tún, lukosi, ẹ jẹ́ kí a tunu ká nígbà gbọ́n tí Akérògùn wí. Àyíwò ni.
Olóyè ọ̀tún, olóyè òsì, a máa gbọ́n kábíyèsí wí náà ni, àbí kí la fẹ́ ṣe? Ayé kò lè sá ọ sá, ayé kò dà tọwọ́ rẹ̀ sílẹ̀, ó dà sílẹ̀, kí ló tún kù? Ó ti mọ ní ọmọ àfi ṣe tutù lu akó ń dá yẹn pọn yẹrin sílẹ̀, ká máa jó ká máa yọ̀ lókù, àbí?
Ìyálóde, ẹ tiẹ̀ fà olóyè lẹ̀. Kò sẹ́ni tí irú rẹ̀ ó ṣe náà tí ò ní bínú, àmọ́ kó lè bá a dáa náà ni. Kábíyèsí, àwọn ẹrú méjì tí mò ń sọ wọ́n ń bẹ ní gbàgede ọba báyìí. Mo ní káwọn ẹ̀ṣọ́ mi ó dúró tiẹ̀, wọ́n díẹ̀ lápá ìyá, ká wọ́n sán lọ́wọ́, wọ́n sán lẹ́sẹ̀, ká tètè yan bọlẹ̀ kí ló túbà kó túṣẹ lóko.
Ní ìta lò Ọ̀kadà ojú òní tí ọ àjọ lulẹ̀ igbó tútútù ni lukosi ọ̀tún.
Wọ́n bẹ̀rẹ̀ lílo wọn lóko. Kábíyèsí.
Ẹja máa jọ, ẹja máa yọ.
Ọtí dà, ọtí dà.
Kò ṣe
Ìlú yóò ní bàjẹ́. Àtòfò àtòsí kó gbẹ̀gbẹ̀ sí kí owó ní kọ́ yálé wa. Kábíyèsí, ẹ lulẹ̀.
Ọmọ ènìyàn ní ẹjẹ́ àbẹ̀rù nílé ayé. Àwọn náà ń sọ gbàdọ̀gùn gbàgán ògùn lóko. Wọ́n ní bẹ́ẹ̀ ṣó bá pàdé tí bá ń lájà. Afẹ́fẹ́ tó ń bẹ lẹ́lẹ́ tó wọlé lọ káṣọ o. Ẹni tó wọ̀ tiẹ̀ sọ́hùn kó máa ṣàfihàn. Ayé wa ń gbẹ́ nínú òkun o. Wọ́n jẹjẹ òkùnkùn. Tani ó tàn mọ́lẹ̀ sáyé? Ọ̀rọ̀ ayé yìí ò kò yẹ nìkan, ó ń yẹ lọ́nà ojoojúmọ́ lè koko bí ọ̀tá. Àwọn wo ní káàbí bíbí ṣe dáyé? Ènìyàn ní ẹjẹ́ àbí bíbí ṣe dáyé. Wọ́n kún fún ibi. Káwùwà ìbàjẹ́ kábàáyé jẹ́. Ẹ̀jẹ̀ arúgbó kò má gbọ́dọ̀ ṣàn o. Ẹkún arúgbó kò má gbọ́dọ̀ ṣàn o. Ìyá wa ò ṣe bí.